Flight mode, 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 flight mode. When the time has come for you to make things right, you can switch or make it hit. When the sun still shines hard for you to make it work, you need you to be you. Never, never blink, never blink for once. Never say I give up. Flight mode. Yeah, flight mode.
Èmi máa fẹ́ ilé yìí.
So, ẹ ti tẹ́ra yín lọ́rùn àbí? All because I needed you to sign this document for me.
Come on.
Ẹ dẹ̀ tàn mí, ẹ dẹ̀ halfway in ara mi. Kò dáa o.
Come off it. The document was just a bait. You're the catch. Uh-huh. What if tí n bá sọ fún yín wípé kí tí ẹ máa sọ náà? What if tí n bá sọ fún ẹ wípé mo fẹ́ ká ṣe ẹ̀kan sí?
How? Lẹ́yìn five rounds, kẹ́ tún fẹ́ ṣe kan sí.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ ká tiẹ̀ pa gbogbo official respect, jẹ́ ká pàtì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣó feel pé torí contract òun ni mo ṣe wo kókó mọ́ ẹ̀ ni? Àbọ̀ feel pé torí kí n lè bá ẹ sign àwọn document òun lájọ ṣe ní nǹkan pọ̀? Of course not. Bọ̀bọ̀, I love you and I want to be your wife. Mo fẹ́ kó fẹ́ mi bí ìyàwó.
Well, lóòótọ́, mo lè fẹ́ ju ìyàwó kan lọ, but I'm putting it to you. What do you have to offer me?
Come on, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. You know, ó mọ̀ pé owó kì í ṣe problem. Ó mọ̀ pé tó bá jówó ni, I can take care of myself and I can take care of my babies. You know that.
General, lóòótọ́ ẹ̀sìn mi gbà mí láyè kí n fẹ́ ju ìyàwó kan lọ. Àmọ́ wọ́n tún wá kọ́ wa pé tá a bá máa yan ìyàwó, bí ò bá jẹ́ torí ẹbí, á jẹ́ torí ẹ̀sìn. Tí ò bá jẹ́ torí ẹ̀sìn, á jẹ́ torí owó tàbí ẹwà. What do you have to offer me?
Ọlákìtẹ́, why are you doing this? I love you.
Ọ̀ṣun jìnnà sí Èkó, jẹ́ tẹ̀lé máa lọ.
Come on, báwo ló ṣe ń ṣe báyìí? Mo nífẹ̀ẹ́, mo fẹ́ kó fi mí ṣàyà ni.
Thanks. Thank you for doing this with me. I'll see you.
Ọlákìtẹ́, Ọlákìtẹ́! God. Ta ló máa wá fẹ́ àwa obìnrin tó kù? Ọlákìtẹ́, ó máa fẹ́ èmi Jẹ́nrọ́lá, ó máa fi mí ṣe aya dandan ni. Èmi ò kọ́ o, kò bá jẹ́ second wife, máa fẹ́. Ìgbín tèmi ó ti tẹnu mọ́gi ilé, ó dẹ̀ di dandan kó gùn.
Baby.
Oh. No. Nǹkan mo ṣì ń sùn. Oh.
Ó sọ pé ọ̀la ló máa dé.
Well, you will miss birthday. Happy birthday to you, my love, in advance. Thank you for all you've been doing for me. Ìwọ ni ìdùnnú mi àti ayọ̀ mi. Ìwọ ni ìkókó ọlá mi. In fact, you are all the good things that can ever happen to a man. Happy birthday to you. Baby, guess what? Your birthday has brought luck. Wọ́n ti award contract ẹ̀ fún mi. Seated here beside you, I am worth 10 times more than when I left.
Ọkọ mi, inú mi dùn, I'm so so happy. Ṣé wàá rí i pé ẹsẹ̀ mi dá nínú ilé ẹ̀ ń sìn?
You can say that again.
Ṣé wàá rí oore tó wọlé tọ̀ wá yìí kò ní dúró.
Àmín, àmín.
Púpọ̀ púpọ̀ irú nǹkan báyìí ló wọn máa wọlé wá.
Àmín, àmín.
Ọlọ́run á bá mi gbọ́wọ́ ẹ̀ sókè o.
Àmín, àmín, ìyàwó mi. Thank you so much.
Happy.
Yeah.
Thank you too.
Now, to celebrate your birthday,
Yeah.
guess what I got for your favorite perfume? Where's today, the
Oh, my favorite. I love this. Thank you, baby.
You deserve more, my love.
Oh, you've got me too. Yay.
Oh, baby, inside shower. Ah, whoa. Big deal, yeah.
I love this. Ah.
Flight mode, flight mode, flight mode, flight mode, flight mode, flight mode. When the time has come for you to make things right, you can switch or make a hit. When the sun still shines hard for you to make it work, you need you to be you. Never, never blink, never blink for once. Never say I give up.
Babe. Jí ẹ sùn.
Make I call boss. Hold on. I dey answer what be that. Yeah.
Today was once the
Hello, sir. Yes, sir. A ti tail bàbá yẹn délé báyìí.
Fantastic, fantastic. Ah, báwo lẹ ṣe get ẹ?
Bá ṣe kúrò ní hotel yẹn, a trace ẹ̀ délé ni, sir.
Ah, nice, nice, nice.
And with the look of things, mi rò pé bọ̀bọ́ yẹn nìkan ló ń dágbé bíbáyìí, sir.
Ma? Ó ní kíni?
Bí mo ṣe ń wò ó dà pé boy ti marry.
Ó ti marry.
Ó ti marry, sir. Torí with the way tí mo fi ń wo look of things yìí, mi rò pé single guy kan lè máa dágbélé yìí.
So, ẹ wà sure nǹkan tẹ́ ń sọ fún mi. So you didn't get your facts before calling me. Mr. Man, Mr. Man, next time tó bá máa pè mí, ensure pé o wà very, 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 very sure of what you are telling me.
I'm sorry, sir. Yes, sir.
I'm paying you for facts, not for assumptions. A rò pé yẹn, never let me hear that from you again.
Okay, loud and clear, sir.
What? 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 What?
Our boss dey para o. Say make we get our facts. I swear, na the fact be that na him need.
E be like this guy no know wetin about.
If you cry today, what will you do tomorrow? Mama má sunkún, tó bá sunkún lónìí, kí ló máa ṣe lọ́la? Mama má sunkún.
Ìtùà.
Má.
School bus ọmọ mi ò tí ì dé ni.
Àdájẹ́ náà sọ pé àwọn máa gbé lọ mà. Wọ́n máa gbé lọ fúnra wọn.
Ó ga jù. So ìwà àtọmọ ẹ fẹ́ ṣe daddy and daughter lady. Ó wà lára yín.
Ẹ̀yà, mama.
From ọkùnrin mẹ́ta bí.
Bẹ́ẹ̀ ni ma, ẹ káàárọ̀ wọn.
Ó sọ fún mi pé NGO lẹ́wà ṣe bíbá ilé ni.
Rárá mà, rárá mà. Iṣẹ́ yín náà ni.
Iṣẹ́ tèmi. Ah, tó láti jẹ́ta mo ti pè yín. So iṣẹ́ tẹ́lẹ̀ ń ṣe yẹn, èmi lẹ ṣẹ̀ parí ẹ̀ tẹ́ wá ṣiṣẹ́ tèmi.
Ẹ má bínú.
Kí n má bínú.
Babe, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, jẹ́ kó ń ṣe nǹkan fẹ́ ṣe. Ó ṣàwọn kò máa náà lè dùn lé ni.
Ó mọ.
Ẹ bá tẹ́ bá ti ṣe sọ́n, ẹ send the invoice ní sí mi ṣe bọ́.
All right, sir.
All right. It's well.
Mo ti gbọ́ yín. Ẹ tètè parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Mama, yeah, let's go.
Búbú.
Jalo, jalo, jalo. Take care there.
Ṣé kí bá yín mú kí iná dání?
Mo dání.
Drive safe o.
Abímbọ́lá Arolambo. Happy birthday to you. Ìwọ block number àti tèmi lórí fóònù ẹ kí má bàa rí jẹ àbí? O tún ní guts láti block mi ní gbogbo social media platform tó feel pé mo lè fi reach ẹ. Èmi, ṣé o ti gbàgbé ni? Maxwell aka ọpọlọ ti pọ̀ jù. Wo, let me say this to you. Tó bá wọ inú olè, mo máa wá ẹ̀kan, mo dẹ̀ máa gba ọmọ mi lọ́wọ́ ẹ̀. I'm here for real and I've come to claim my baby. Ṣó yí ẹ?
Maxwell. Ìtọ́.
Ma.
Ọkọ mi ńkọ́?
Wọ́n ti lọ.
Okay.
Ẹ kú kalẹ̀. Ẹ fẹ́ tí.
Maxwell. Ṣé wèrè ni ẹ ni? Kí ló ń ṣe bíbá gangan náà?
Wo bíbá ìwọ máa ní mi ò bá ti tiẹ̀ wá rárá. Ṣó yẹ? Ọmọ mi ni mo wá gbà and I can go at any length láti make sure wípé mo gba ọmọ mi. Mi ò ṣeré o, ọmọ tá a jọ bí òun ni mo ń sọ nípa ẹ̀.
Maxwell, ṣé lórí burúkú ni ẹ ni? Ṣé wọ́n ti ta sí ẹ lọ́pọlọ ni? Wọ́n sọ pẹ̀lú gbogbo owó tí mo ti fún ẹ, pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, ìwọ tún lórí láyọ̀ ìwọ wá sí bíbá ẹ̀. Ó wá ń béèrè fún ọmọ òṣì kan. Maxwell, ṣó fẹ́ lé mi nídìí ẹrù mi ni? Ṣó fẹ́ lé mi ní ọkọ mi àbí kí ni gbogbo pa?
Wo bíbá ẹ̀, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ọkọ ẹ̀. Mi ò ní èròǹgbà láti lé ẹ kó nídìí ẹrù ẹ̀. Nǹkan tí mo fẹ́ òun ni kò ṣe fún mi. Ọmọ mi ni mo wá gbà. Ṣó ti yé ẹ?
Maxwell.
And the thing is this, tó bá dẹ̀ feel pé ọ̀rọ̀ yìí ó le jù fún ẹ láti handle, let me eliminate him.
Ah! Maxwell, Maxwell, tó bá ti jẹ́ pé màmá kan ọmọ ẹ̀ ni, mo gbogbo inú ilé yìí, mo bí lè wá ṣe rí, ṣó lè fún nínú ìtọ́jú tí mò ń fún mi? Ṣé wo rò pé ibi ìbá better fún?
Don't give me that crap. Wo, má jẹ́ kọ́rọ̀ ìdí issue. I have said it and I'm insisting on my point. Tó bá gbé ọmọ mi fún mi, sórí gbogbo nǹkan tá a ṣe tí lè fi jó, everybody máa bá wa gbọ́. Ọ̀rọ̀ tó dẹ̀ wà lẹ́yìn ó máa di yam pepper scatter scatter.
Flight mode, flight mode, flight mode, flight mode, flight mode. When the time has come for you to make things right, you can switch or make a hit. When the sun still shines hard for you to make it work, you need you to be you. Never, never blink, never blink for once. Never say, I give up. Flight mode. Yeah, flight mode. Flight mode.
Flight mode.
Yeah, flight mode.
Ẹ má gbàgbé owó tẹ̀sán fún pé máa send yẹn o. 70K yẹn náà. 70K tá a máa fi ṣe give away.
Oh, mi ò gbà, mi ò lè gbàgbé yẹn náà, má bá yín ṣe lálẹ́ yìí, máa ṣe.
Ọwọ́ àti Bímbọ́lá, ẹ ò fẹ́ ṣe àdúrà fún mi because tí bá sọ bínú mi ṣe ń dùn pé ah, Mo tiẹ̀ ń dúró pé mo tiẹ̀ ń bá yín sọ̀rọ̀, apart from pé WhatsApp láti máa ń sọ̀rọ̀. Ẹ wò, ẹ ṣe púpọ̀ ọdún láyé o.
Àmín.
Nínú ọ̀la ńlá, ẹ̀mí gígùn, ìfọ̀kànbalẹ̀, àgbéga, many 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 more years to come, inshallah.
Àmín, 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 àmín. Thank you so much.
Anytime, ẹ wò, apart from pé WhatsApp láti máa ń sọ̀rọ̀, seeing you in person, as in, it means a lot to me. Happy birthday once again, sis, and thank you, thank you for being amazing. Thanks for being friendly to us on WhatsApp. Ẹ wò, mo really enjoy ara mi lẹ́yìn, mi ò lè parọ́ fún yín.
Well, it's my pleasure. Inú mi náà dùn pé ẹ enjoy ara yín. And I'm happy seeing you too in person.
Same here.
Oh, it's okay. It's fine.
All right, sis.
All right, no problem.
Take care.
Bye-bye.
All right, bye.
Okay, we'll talk on phone.
Right, bye.
Bye. Mami.
Báwo ni?
Fine, ma. Ẹ ṣé gan-an, ẹ kú dìde, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an.
Ọmọ ọlọ́jọ́ ìbí, wàá ṣọ̀pọ̀ ẹ̀ láyé.
Yes, ma. Àmín, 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 àmín.
Àwọn wo ni àwọn bó tí mọ̀ wọ́n rí? Òyìnbó pọ̀, wọ́n dà ń da gbogbo ẹ̀rẹ́ bí ọ̀pẹ́ rẹ̀ ní àtàtàtàtà kí ló dé?
Mọ́mí, ẹ wò, àwọn tí a jọ wà nínú WhatsApp group ni. Mami, ṣe rí nínú WhatsApp group yẹn, àwọn èèyàn jàǹkànjàǹkàn ló wà nínú àwọn èèyàn ńláńlá. Ṣé nínú WhatsApp group yẹn, a máa ń gbára wa níyànjú, a máa ń share business ideas, a máa ń sọ gbogbo nǹkan tá lè ṣe, tá lè fi make owó. Ókè, irú business yìí ni kò ṣe o, iye owó tó máa make lè gbogbo nǹkan tá máa ń ṣe ń bẹ́ẹ̀ nìyẹn. Ìyẹn ló mú kí àgbé wa kó wa mi wá sí ibà since tèmi jẹ́ ọjọ́ bí mi, kóun náà wá bá mi ṣe party. Ẹ àwọn tó kù ò bá dẹ̀ wá wá o, but torí weekend wọ́n máa ń ṣiṣẹ́ during the day and all that, so weekend làwọn máa ń ráyè. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó dáa bẹ́ẹ̀, ẹ ti ṣe tọdún ìwà tún ṣe tẹ̀mí ìlágbára Ọlọ́run.
Àmín, àmín.
Olúwa wà pẹ̀lú wa.
Àmín mà, àmín mà.
Ẹkún.
Ah, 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 ibo ló ń gbóúnjẹ lọ? Tá ló ń tún gbóúnjẹ fún? Ṣé wò wọlé pé wọ́n ti lọ ni? Wo wo wo, please take it back to the kitchen.
Má take ẹ̀ back lọ sí kitchen kankan. Màá jẹ́ nígbà táwọn tó fẹ́ jẹ́ ti lọ.
But mọ́mì, mọ́mì, ẹni poundo yam lẹ máa jẹ náà, rice lè jẹ́ kó dá padà kí wọ́n bá yín ṣe poundo.
Ẹ má wulẹ̀ yọrí ẹ lẹ́nu, àti poundo yam àti ráìsì, kò sí tí mi lè jẹ. Ilé ọmọ mi ni mo wà, àrà tó bá wù mí ni mo dẹ̀ lè dá. Ẹ̀yẹ èèyàn kò bá sọ pé yàrá ìyá òun oúnjẹ sórí bíi tèdè, kò kàn wọ́n. Ilé ọmọ mi ni mo ti ń jẹ, kò kàn yàn kan káwọn náà lọ ilé wọn kọ́ lọ dọ́rú ẹ̀wò kọ́ mọ bó ṣe ń rí. Ẹ̀ nìyẹn, gbé lọ sórí kíní kí lọ jẹ́.
Mo ní àbí kí n fẹja méjì sí.
Kò kún ẹ, tí n bá fẹ́ jẹja mẹ́fà, ìwọ kọ́ ló máa mú mi lọ́wọ́ dání lọ gbé sórí tébù ni mo sọ.
Kò sí ẹ̀fẹ́ plantain àbí.
Gbé lọ sórí dining.
Ẹ ǹlẹ́ máa bọ̀. Ẹ wá jẹ.
Wọ́n ló mọ̀ káàgbé orí tébù.
Oúnjẹ ọmọ ni.
Ẹ rọra o.
Ẹ rọra mà o, ẹ rọra mà.
Mọ́mí ọ̀gbẹ́kẹ̀kùn náà ó dẹ̀ wọ̀n.
Kí ló kún ẹ̀?
Ẹ má
lóra. Wàá gbọ́dọ̀ síwájú mi gangan, owó pété pàkẹ́tì oúnjẹ sí mi. Ẹ̀hẹ́n, dà á lé mi lórí. Kí ló dé?
Kí ni yẹn lórí?
Orí ẹ̀ ló burú. Orí ẹ̀ ló burú.
Ẹwà òkè abẹ́fẹ́ pepper soup sẹ́gbẹ̀ẹ́.
Mi ò fẹ́.
Ẹwà ẹ ṣọ́ọ̀bù ẹwà òkè.
Kí ló kún ẹ̀? Omi ni o lọ gbọ́. Ṣé wọn ò fẹ́ bá mi? Kí ló ṣẹlẹ̀?
Kò rẹ̀ fẹ́ juice. Omi rẹ̀.
Àtomi àti juice lọ kó gbogbo ẹ̀ wá.
Ẹ ṣọ́ọ̀bù ẹja yẹn wà òkè.
Ah, mọ́mí.
Ọkọ mi.
Ẹ pé wọn.
Káàbọ̀. Kó àtàárọ̀.
Wọ́n mi àti ń sọ̀rọ̀ ẹ̀ sọ fún pé ń bọ̀ lé ni.
Ṣó yẹ kí n ṣe máa gbàṣẹ lọ́wọ́ ẹ̀ kí tó wálé ọmọ mi?
Ah, rárá, nǹkan tí mo fẹ́ sọ kọ́ nìyẹn.
Àbí lèmi kọ́ mo wà ní?
Ilé yín ni, ilé yín ni mà.
Mọ́mí, ẹ wò, ẹ má gbà lóúnjẹ àyè. Bestie mi.
Ẹ ó ṣe jàre ọmọ gidi.
How are you?
I'm fine, thank you, love.
How was your day? Ṣé o enjoy rẹ̀?
Ah, my day was fine, at least with few of my friends and mama. Ah, baby, o ní láti rí mọ́mí lẹ́nu. Ẹ ni mọ́mí bá bẹ̀rẹ̀ sí ní gbèsè mi mọ̀ fún mọ́mí lẹ́nu.
Táwọn wá fi tó jọ.
Mo bùgá wọn, mo gbé bọ́dì.
Wow. Anyway, you look good.
Thank you.
Mo gbé bọ́dì gidi.
Well, babe, I got this for you.
Thank you.
The shawarma.
Yay!
The spicy one.
Oh, thank you. Thank you, thank you, thank you.
Méjì mo ra o.
Thank you.
Frank sọ pé òun bá máa deliver ẹ̀ fún ẹ, so thank you, Frank.
I was busy all day.
Èwo tún lélẹ̀?
Shawarma, mama.
Mami.
Eléyìí láta ẹ̀ lè jẹ́, ó wà very spicy, tó láta lòun like.
Yes. Kí ni ìtumọ̀ yẹn? Tó bá láta ńkọ́, ṣé mi ò ń jata ni? Ṣé wo mọ̀ pé ẹ̀mí tí ò jata ẹ̀mí yẹpẹrẹ ni? Kí ló ṣẹlẹ̀? Gbé wá jàre. Bẹ̀sí mi.
Mọ́mí, mọ́mí.
Ah ah. Ah ah. Ah ah. Ṣàwámà. Mo jẹ́ pa. Ah ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Oh babe, that reminds me. Àwọn associates mi ní weekend ọ̀nà àwọn fẹ́ wá àwọn kankan. So maybe invite a friend or two. So small thing ni. So wàá fi ẹ̀mí ti Lawrence ọ̀rẹ́ mi. Akọ host wọn.
Okay.
Àwọn wo ló tún host?
Ẹ mọ́ mi, àwọn associate mi náà fẹ́ ṣe small thing, kò ń ṣe nǹkan tó pọ̀.
Just small party ní dining table, kí n kò dáná fún wọn, kí gbogbo akọ mọ́ra wa ó tán, maybe four or five people ó tán.
Ara wọn lèmi náà, yúùtù lèmi náà. Kájọ yúùtù ara wa pọ̀ ní kò sọ́nà bẹ́ẹ̀.
Mami.
Mọ́mì!
Túwá!
Ẹ̀yin youth!
Yúùtùwá!
Ọmọ mi dá wà lókè.
Ìtúwà!
Ìmọ̀ tó ń jẹ́ ẹ má máa pè é báyìí. Kò mọ̀, kò tí ì mọ̀ bí ìtẹ̀ forúkọ ẹ pè láti jọ yìí, ó mọ̀ pa ìdí àlá nídìí. Aṣọ́nú. Pápálẹ̀ mọ ilé ìkó gbé lọ.
Mọ́mí, best food náà ni.
Aṣúnú. Àrífín yẹn tiẹ̀ ti wá pọ̀ jù.
Mo rò pé lẹ́ẹ̀jẹ̀ mọ́.
Òun náà ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́mọ onílé. Lọ́gbẹ́ sí inú fíríjì fún mi kó máa tutù sí.
Irú èwo ni kò wá bá yín ṣe báyìí?
Ẹ smoothie yẹn náà ni kò ṣe àbí kílẹ̀ ti pè
Ìtúà! Ìtúà!
Ló mọ̀ kó kúkú jẹ́ igua.
Jọ bá mọ́mì ṣe smoothie.
Kí lẹ sọ mà?
Bá mọ́mì ṣe smoothie.
Smoothie. Mo ṣèrò pando tán bí Akíndé gbé padà.
Ẹ
Bóyá kò gbé yẹn lọ, kò gbé.
Kó má gbé lọ. Gbé yẹn ilẹ̀, máa jẹ díẹ̀ mbẹ̀ létà kí n tó sùn.
Ẹ má jẹ pando kẹ́ tó sùn. Smoothie nǹkan.
Kí ni tiẹ̀? Ìwọ ló ní ẹrù ni.
Ẹ má bínú.
Aláròrò wo ló kó àìsàn fún àìwo?
Ẹ má fọ mi láwo. Ẹ má bínú mọ́ mi. Wo nǹkan tó bá fẹ́ ni kò bá wọn ṣe.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ náà nù sídìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́níjà, wọ́n lẹ́yìn wà bẹ́ẹ̀ gbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ ṣe, mo dúpẹ́ o. Ṣe rí Ọlọ́run àbá lọ́rẹ̀ ẹ̀mí yín, ẹ pẹ́ fún wa, ẹ sìn wá débi tẹ́rù òní ti bà wá. Ṣe rí ìkọ́ kì í kọ́ bára, ìkọ́ òun kọ́ béjò, ìkọ́ òní kọ́ pọ́n ilẹ́sẹ̀. Àyùn lọ, àyùn bọ̀ báyìí, òun ni ọwọ́ ń yó ẹnu.
O ò lè lọ rí kọ́ bọ̀ rẹ̀. Màá bá yín débi tẹ́rù ó ti bà yín. Ṣọ́ọ̀ ya wèrè. Ẹ jọ torí Ọlọ́run. Àgbẹ̀ kí mo béèrè kí ló ń dáhùn, kí la sáàfù, kí lẹ ọ́dà. Mo ní kí ló ṣẹlẹ̀, òun ṣàdúrà, tá à ń sọ fún ẹ pé òní ìdí àdúrà àbórí ẹ̀ ò pé ni. Kí ló ṣẹlẹ̀ ní kò dá lóhùn.
Ṣe rí ìyá Ẹ ṣe rí tí èèyàn bá ti ní èmèrè láàrin àwọn tó ń ṣe olóṣó, àdúrà lèèyàn fi ń ṣẹ́gun wọn. Ṣe rí gbogbo àwọn tẹ́ ẹ̀ rí, wọ́n nídìí àdúrà o. Òun náà ni mo dẹ̀ fi ń gbé àdúrà janlẹ̀, ni mo fi ń gbé janlẹ̀. Tó bóyá ìṣẹ̀lẹ̀ náà nìyẹn.
Orí ẹ ti burú, orí ẹ ti burú pátápátá, orí ẹ ò sí lọ́rùn ẹ mọ́. Mo béèrè tí mo béèrè, òun ṣàdúrà, tá ń ràn ládùúà. Dákun, tá ń fún ọ láṣọ tọwọ ẹ.
Èyí tẹ́ fún mi náà ni.
Sórí rẹ̀ ò burú, ṣé ìwà kò sí ọ sọ lálàáfíà?
Aṣọ tẹ́ fún mi náà ni.
Òun náà ni, òun náà ni èyí tí mo fún ọ lójú oorun.
Mo kò padà lọ ran sísítà yìí.
Àlẹ́ mi kọ́ ṣé style lè ẹ̀ṣọ́ ee ọmọ pin ọmọ kan 360 360, ah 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 ah, ọmọ pin ọ̀dẹ̀ yìí ní pẹ́ pààrọ̀ ẹ gan. Yìí ní pẹ́ pààrọ̀ ẹ.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ó wúlò.
Àmọ́ wúlò.
Níta ní kò ṣe gangan ò lè ṣe, ó wúlò rárá. Ẹ wò ó, ṣe eré yìí ti yín òṣì àtìránù tẹ fẹ́ ra wọlé òun gangan ni kẹ́ ẹ mọ̀ bá yí kiri. Ṣó ti yé yín? Èèyàn máa ń mú iṣẹ́ rẹ̀ lókùnkúndùn ni, yóò mú lókùnkúndùn, yóò ṣe dójú àmì táwọn èèyàn mọ̀ pé ẹ ọmọbìnrin ṣiṣẹ́, ẹ wá ń ṣiṣẹ́, ẹ ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, ẹ ṣe náà dáradára, ẹ ṣe mú, ẹ ṣe wúrúgbúrú. Ní ibi tá a wà yìí, àwọn èèyàn ti kúrò bíi tí wọ́n ti lọ Dubai, àwọn èèyàn ti kúrò bíi tí wọ́n ti lọ sí Italy, àwọn èèyàn ti kúrò bíi tí wọ́n ti lọ kó síbi tí wọ́n ti lọ. Iraq nìkan wọn lọ torí wọ́n ń jagun bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ Kuwait gan.
Ṣé ẹ gbádùn? Ṣé mo sórí ìwé òburú, ṣé mo fọ̀rọ̀ lọ?
Ẹ má bínú ìyá yìí.
Tó yẹ kó má dá sọ́rọ̀ mi o, má yẹ kó lọ́wọ́ dá sọ́rọ̀ rẹ̀, má dá sọ́rọ̀ mi o. Ẹ ṣọ́ọ̀ṣì bí ẹran aṣẹ́wó, nítorí ẹ kẹ́ ẹ mójútó, ẹ mójútó ìmí ilẹ̀ mójútó kiri, àtòyìn ti àtòyìn ti ṣe ti gbọ́. Ẹ dákẹ́ gbọ́dọ̀ dáadáa yín sọ̀gá kọ́kọ́ kó ṣe yín kúrò wájú mi.
Ẹ má bínú.
Kó ṣe yín kúrò wájú mi. Ẹ rí orí bó ti lóhùn ó rí.
Ẹ ṣe rí.
Ẹ kó ṣe lẹ́jọ́. Ah.
Olórí burúkú Bọ̀dé eléyìí o. Kíni kíni yóò tó ọtí wọ́n gbà á di ẹ̀wọ̀n yọ wájú olórí ibú òye dàbí ọ̀gá Kútọ́nù olóṣì.
Kí ni gbogbo wàhálà yìí gan-an? Ó ti sú èmi o. Kí ni sídí lọ́tún sídí lọ́sí sí nǹkan míì wà ń bẹ̀ ni? Wàhálà yìí ti pọ̀jù fẹ́mi o, ó ti pọ̀jù fẹ́mi mi o.
Sídí, wàhálà bíi ti bó o ní ìtòwò rẹ ti fẹ́ pé tán, àbí sọ̀rọ̀ ti gbàgbé ni? Àti wípé ológo lẹnu máa ń kùn ún sórí bí èèyàn bá wà tí ò lọ́ta, tí gbogbo nǹkan sì ń lọ wọ́ọ́rọ́wọ́ fún un, irú ẹni bẹ́ẹ̀, ikú òjijì tàbí ẹ̀mí kúkúrú ní máa ń gbẹ̀yìn irú wọn.
Wo, mo rántí, ó kàn jẹ́ wípé ìgbà míì gbogbo nǹkan míì téèyàn bá fẹ́ kì í wá béèyàn ṣe rò ó láì sí pé ó nídìí kankan. Ó ti sú èmi o, ó ti sú mi.
Ó dá mi lójú pé ó rántí, torí bó bá jẹ́ pé ó rántí ni, wàá mọ̀ pé owó jíjẹ ní ó padà gbẹ̀yìn àwọn ọmọbìnrin tó kù.
Mọ̀nkele, mo rántí dáadáa, kó o fi mí lẹ̀, mo sì mọ nǹkan tí ń sọ. Ó ṣe jẹ́ pé ìyá ayé ojoojúmọ́ ni mo ń dúnrún mọ́ mi. Ẹ wá o, owó yín dà o, tẹ́ fi tíráfù o, tẹ́ fi ṣègbà o. Ṣé wọ́n sọ fún wọn pé èyí lówó tí èmi ò fi ránra mi lọ ìlú èbó ni? Àbí tí ìbá ṣe connection tán ní tí ó máa wo obìnrin mọ ọ̀rọ̀ gbà yí wọn pé ẹ wọ́n mú wa lọ, ẹ wá mú wa lọ o, ní kíni?
Sídí, olówó. Ah, dákun, níbo ló sọ fún ìyá ayé pé o ti rówó o? Àti wípé àtẹ̀wékú mọ̀ bí wọ́n fi kíní òun gan sóògùn ni, torí sí dandan ni ká ṣiṣẹ́ aṣẹ́wó ká tó rè lu ọba ni.
Ṣé wọ́n wá sọ fún ọ pé Dubai ìlú ọba ni? Dubai yóò ṣe ìlú ọba o, kó o yá tètè mọyún o.
Dákun, níbo wá ni?
Ṣé wo mọ̀ pé London, UK, òun ni ìlú ọba? So wá rí Amẹ́ríkà, òun ni ìlú èbó.
Sídí, hey! Wàhálà ògò.
Bíi ti bò.
Burúkú.
Bíi ti bò. Wo káwọn òyìnbó sáà má dorí èmi rú. Nǹkan tí mo mọ̀, mo mọ̀ ìmọ̀ jù bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́ òye olóyìnbó. Bílẹ̀ ẹ̀ ńlá ni ó bẹ̀rẹ̀ akọ.
Today was once the future. And the future.
Yes. Thank you.
Èmi ni mo sè é.
Nice. Thank you.
It was delicious.
Thank you.
Thank you.
Ẹ̀yin ọmọ tí ẹ̀ gbọ́, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ púpọ̀ tí bá gbọ́ pé àwọn nǹkan tíjọba ti ṣe lẹ̀ fún ìdàgbàsókè tiwa, bí àwọn structural building fún development, fún gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n wá ń convert ẹ̀ fún ilé ìjọsìn nílùú táwa yìí. Ẹni pé kò ṣe nǹkan tó ṣe gbọ́ sétí.
Well, it's a crazy world we live in, honestly.
Still, everyone ló máa ń sọ pé ayé ti change, ìgbà tí advance. Àwọn méjèèjì ò bá ti reach resolution or conclusion, rather kí wọ́n tún di ara wọn sáyé.
Ṣé ó mì pé kí gbogbo èèyàn wá gbọ́ pé pásítọ̀ fi hàn lóyún ni? Ẹnu wo náà fẹ́ fi sọ, etí wo náà fẹ́ fi gbọ́?
Bẹ́ẹ̀ ni, instead of death, àwọn méjèèjì wọ́n ti lose. Àtẹni tó lóyún fọ́kọ àtọkọ wọ́n ti kú. Ìyàwó yẹn ò tiẹ̀ ro tàwọn ọmọ ẹ̀.
Ó ga o.
But tó bá jẹ́ pé irọ́ nìkan.
Yeah, ìyẹn náà dẹ̀ tún possible.
That's another angle.
Yes, I mean, what if kéèyàn kan wà bí kan tó ń try láti toy pẹ̀lú emotion wọn àti reality wọn? How about that?
Because I feel death is not an action to sort betrayal.
Oh, yes.
In court.
Well, angle kan lẹ fi wò yìí. Ẹ jẹ́ rò pé mi ò ever rò láti angle yẹn.
Ọ̀rẹ́, kí ni wọ́n wò? Ọ̀rọ̀ náà sọ kalẹ̀ bàtàbàtà yóò tiẹ̀ dá sí ẹ. Ọlọ́run kò ṣàánú ẹ̀.
Àmì ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ máa ní láti excuse me. Mo ní láti lọ attend sọ̀rọ̀ kan tó jókòó.
Oh, okay.
Màá jọ yín padà.
All right.
Well, ó dùn mí pé ẹ̀ ń bọ̀ reunion wa pẹ̀lú internet stories. Èmi ò kí ń ṣe fan. Ṣùwárí láti sort curiosity títí ẹ̀. It's a puzzle to decipher. But being the subject here, tó bá jẹ́ èmi Ọlákìtẹ́, a man no one can bullshit. You know me now, Lawrence. Èmi. For me, I think I will just sort my wife. I'll give her money, relocate her and my kids abroad. Fact, cash in my phone. So by the time the mama fi gbọ́ pé nǹkan ti ṣẹlẹ̀, everything is sorted.
Ah.
Bad boy.
Ibẹ̀ ni kẹ́ máa lọ, Ọlákìtẹ́.
No, don't go there. Ẹ má lọ síbẹ̀ yẹn rárá, mo ò tiẹ̀ lè gbá ni. Mo lè jà fọ́rẹ́ mi o. Nítorí pé ẹ má sọ pé ẹ fẹ́ lọ cheat ọ̀rẹ́ mi rárá.
Assumption ni, kò ń ṣe òótọ́. Mo ní tó bá jẹ́ pé èmi. Tí ìyàwó mi tó gbọ́, mo ti sọ̀tẹ̀, mo ti ah ah.
Ẹ wo, ẹ jẹ́ ká kúrò lórí matter yẹn, ká sọ nǹkan míì.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wo, gbogbo nǹkan ni mo gbà o. Èmi ò fi ọkọ tèmi ṣeré o.
Èmi náà ò fi ìyàwó tèmi náà ṣeré.
Ah, yes o.
Now, to my wife, nídìí tá a fi jókòó sí Ìbàdàn, Ọlọ́run á bá mi lọ́rẹ̀ ní.
Àmín.
Wọ́n á máa tán sí i.
Àmín.
Omi á máa yọ lára ẹ̀.
Yes o.
Máa pẹ́pẹ́ wọn ni. Ẹ bá mi ṣàmì sí náà.
Ẹ kúrò lẹ́, daddy wa.
Kí ló dé tí mò ń pe fóònù ẹ̀ tó ò dẹ̀ return call mi? Kí ló ṣẹlẹ̀?
Ẹ dá mi lóhùn nà. Bẹ́ẹ̀ bá dá mi lóhùn, ń sì bọ́lẹ̀ ìmọ̀ lọ.
Ó dá sílé. Kúrọ̀lẹ́.
Ó dáa. Ṣé nǹkan tẹ́yìn ṣe ń dà?
Kí ni mo ṣe?
Kí lẹ ṣe? Ṣé nǹkan tẹ́ ṣe dá lójú ara yín? Ṣé mo sọ fún yín pé ìyà ọ̀run jẹ mí ni àbí níbi tí ń ti sùn? Ẹ wá fi mí sí mòńtẹ́ẹ̀lì, ẹ lọ bí ọlá Ọlọ́run, ẹ padà wá, ẹ wá fún mi lẹ́tọ̀ọ́ mi. Ẹ wo, mo kà á gelente, ó ti pé ọ̀sẹ̀ 4 tẹ̀ tí ń fèlì mi. Sódà báwọn, àbó ní nǹkan tí mo ṣe fún yín kẹ́yà tètè sọ.
Kí lobìnrin fẹ́ gangan náà báyìí? Mo fún ẹ níbi tó máa sùn, tọkàn ẹ máa balẹ̀. Ṣé kí ló tún fẹ́? Ó dá, má bínú. Má bínú, ìyàwó.
Ẹ tún ti dé o.
Má bínú.
Ẹ ti bẹ̀rẹ̀ o.
Má bínú.
Ìbínú, àmọ́ ẹ yé mọ́ fẹ̀tọ́ mi dùn mí. Ṣèbẹ́yìn náà lẹ sọ pé mo dùn yàtọ̀, pé ẹ pàdé irú mi rí. Kò dáa o.
Wo, iṣẹ́ ni ọ̀rọ̀ ajé máa yá, má bínú. Ṣé o ní ìdẹ́ ní owó kí n transfer owó sí ẹ?
Ìfẹ́ owó, ẹ̀tọ́ mi ni mo fẹ́. Ẹ yé máa fẹ̀tọ́ mi dùn mí. Ẹ yé máa fẹ̀tọ́ mi dùn mí, máa ń pa mí lẹ́kún ni.
Ó yá, má bínú. Mi ò ní fẹ́ tọ́ ẹ dùn. Ó yá, pẹ̀lẹ́. Sídi sídi ẹlẹ ẹlẹ màmá.
Tẹ̀mí ìsinmi.
Mo miss ẹ náà. Ó yá, bí títí Friday máa wá nǹkan ṣe. Ṣùgbọ́n.
Ó dá yín lójú.
Mo máa pè é. Pẹ̀lẹ́ ìyàwó mi. Ṣé wàá kiss me? Yeah, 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 yeah. Sáré ṣe, sáré ṣàmì. Yeah. Ó yá, máa pè é ṣùgbọ́n.
Ó dáa. Ó dáa.
Ṣé ìyàwó mi.
Ó dáa, ó dáa. Wọ́n kélé òun. Kí ni?
Dákun, níbo ló ti mọ bàbá ọlọ́kọ̀ yìí?
Ara àwọn tí wọ́n ń gbé mi kiri ló sì mọ̀ ń fún mi lówó dáadáa. Ọwọ́ mi ti kàn án. Ọ̀rẹ́ mi.
Ọba, ilé ó dín mẹ́ta. Ilé méje ti sọnù náà.
Ọba, mo kà owó yìí ó pé, mo kà á fún ara mi ó pé, ọba.
Ó dín owó mi.
Mi ò dín, ọba, mo ka owó yìí, mo kà á lẹ̀ kó pé, ọba.
Ó yọ owó mi.
Ọba, mi ò yọ owó yín, wọ́n bí mi dà.
Bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ yẹn.
Bàbá, mo kà á, ajé, mo kà á.
Ọba má ṣe bẹ́ẹ̀.
Bàbá, mo kà á.
Owó mi ò kí ń dín.
Mo kà.
Kódà.
Bàbá, mo kà á sẹ́ ọdún.
Ìwọ lè nìyẹn. Tọ́ba ètè múra sí, ó máa jalè. Ó lè ló bọ́ ọmọ jẹ́ náà.
Ọba mi, ọba mi, Ọlọ́run, mi ò jalè, ọba, ẹ jọ̀ọ́.
Ọba fọmọdé ló máa jalè. Má jẹ́ ká fílẹ̀. Ó máa bà á lójú jẹ́.
Bàbá mi ò Bàbá, mi ò jalè, mo kàwé.
Ẹ pa.
Ah, ah.
Màá gbá etí ẹ̀.
Àìkú olórí ẹ̀ ló wá lọ, àá ò tiẹ̀ wá wá kí ló ṣe ẹ̀? Ẹ̀rín lẹ́jọ́, rí lẹ́jọ́, máa gbá etí ẹ̀. Rí lẹ́jọ́, wá. Pàrọ̀ sí mi, máa gbá etí ẹ̀, wá kí ló ṣe ẹ̀? Pàrọ̀ sẹ́yìn jọ, máa gbá. Àlàyé, ìbá rẹ̀ orí adé kò ní bàjẹ́ bá mi.
Azuka, Azuka, Azuka. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló tó ń gbẹ̀mí àyàbá gbóná náà?
Àwọn sídí ló fọ́ mú wa, sídí irọ́. Ọba kábíyèsí bàbá. Aláyé.
Kí ló tó ń gbé gbèsè ayé mi gbóná?
Bàbá mi ò gbígbóná bàbá.
Ó dẹ̀ mọ̀ ẹ́ pé mo nátẹ́gùn mi ti gbà.
Bàbá.
Olórí mi ló ń tì ló kàn ń tì gbọ́ngbọ́n yìí.
Bàbá. Sídí mo rí pẹ̀lú ọwọ́ kan ni àwọn àti bọ̀bọ́ ẹ̀kọ́ jọ. Aláyé ọmọ wà bẹ́ẹ̀ wò ó. Sídí ìwọ máa gbá etí ẹ̀.
Àsùkà.
Bàbá.
Táìlè.
Ọ̀bọ̀ kan wà ní o, mo kàn rí sídí tó kàn wá lọ́wọ́ mọ́tò ọ̀wọ́ ẹni ṣá, mo fọ́ ọwọ́ lẹ́ẹ̀mẹ́rin.
Ó fà ọ̀bọ̀ náà á ń sàn.
Bàbá.
Sídí. Sídí.
Bọ́ sí bí bàbá ń pè ẹ́ náà.
Má fọwọ́ rẹ kàn mí o.
Máa gbá etí ẹ̀.
Àsùkà. Jẹ́ ń bá sọ̀rọ̀ àtó. Ó yẹ. Sídí. Ṣé nítorí handsome man yìí ló ṣe ráyè tèmi?
Rárá o, ọba, kì í ṣe bẹ́ẹ̀ o. Oníbàárà mi lásán ni, kò sí nǹkan kan láàrin wa o.
Oníbàárà rẹ̀ ni.
Oníbàárà ẹ̀ ni ò ṣe ráyè tèmi.
Rárá o, oníbàárà mi ni.
Ó dẹ̀ mọ èèyàn tí ń jẹun. Èmi kú tó pààyàn láàárọ̀, tó pààyàn lọ́sàn-án, tó pààyàn lálẹ́. Mi nídàájọ́ méjì máa ń pààyàn ni.
Dẹ́kun ọkọ mi, dákun, dákun, dákun ọkọ mi, oníbàárà mi lásán ni, dákun.
Pé mo ń sunkún.
Mo wá ń bẹ̀bẹ̀ ẹ̀ sìn.
Mo ń bá ọ̀bọ yẹn sunkún ni o. Wọ́n á kú tán, ó lè mọ̀ pé mo sunkún lẹ́yìn òun.
Ìdókun, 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 ìdókun.
Famous. Ọba. Báwo bọ́ ìsunkún náà? Ẹjọ́ àbá sunkún. Ẹjọ́ àbá sunkún. Famous. Bọ̀bọ́ yẹn ti bẹ́ sí Don Spider. Ẹ pa.
Ẹ dákun, ẹ dákun, ẹ má pa.
Tó bá ti dé, tó bá ti ṣẹ́jú sí, ẹ ló máa fún mi lówó. Tó bá dé. Mo fẹ́.
I hope this is important. Chief, you gave me over 45 missed call yesterday.
45.
I hope it's worth it.
Wow. Sórí bó tẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ lásán, ó jẹ́ kó rí máa ṣe orí mi fẹ́ máa dàrú. Waiter! Waiter!
Chief, please, please. I'm not here for drinks or pleasantries. Just go straight to the point. Why am I here?
Okay. Jẹ́rọ̀lá, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ tẹ́lẹ̀, ó máa jẹun, ó dẹ̀ máa mu. Wo, I've told you before, mo invest seriously on your identity àti títí bàbá ẹ̀. Ask your father, he will tell you.
Chief, please, please. Ẹ má mú ọ̀rọ̀ bàbá mi wá sí ọ̀rọ̀ èmi àti yín. My father has nothing to do with it. Please.
I will. I should. Because your father, Lakunle, Senator Lakunle, does not become a senator without me.
He used you as a bait. Tó bá mọ̀ kó mọ̀ sí.
Chief, I have told you over and over and over again. Ọmọ kékeré ara mi ni mí, Chief. Mi ò lè fẹ́ yín. You have over 200 beautiful ladies at your disposal. Pick any one of them. Why me?
200.
Yes.
200. Ṣé ó dàbí ìwọ ni? Ṣé wọ́n rí báyìí? Ṣé ó dàbí ìwọ ni? Ah, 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 ah. Slow. Oúnjẹ tí mo ló máa jẹ nìyẹn. Ó ló máa jẹun, ó dẹ̀ máa mú. Help yourself. Look at it. Ṣé boy tí ó jẹ́ kó ráyè tèmi nìyẹn? I've found him. I tracked him down and I will kill him. Slow. Tad.
Yes, boss.
Tí kò bá jáwọ́ ní ọ̀rọ̀ boy yẹn, take him out.
Okay, boss.
Tad, I want you to do that job. Ìwọ ni ọkàn mi mú.
All right, sir. Deal done.
Oh.
Sídí, kí ló wáá sí ọ tó sọra rẹ jajá tó ń pọ̀ kiri?
Dàbí ẹni pé ibà ni mo ní.
Ee, ibà pẹ̀lẹ́. Bí bàbá sì ń ṣe èèyàn, ojú èèyàn mọ́ ṣẹ́ funfun ni, àbí ọwọ́ èèyàn ó funfun pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí ni bí bàbá ń ṣe èèyàn. Mo rò pé orí ẹ burú. Ìwọ lóyún, ìwọ lóyún, olóyún rò pé o níbà. Ṣé nǹkan ò sí ọ? Ojú rẹ lọ́sẹ̀ funfun, ọwọ́ rẹ lọ́sẹ̀ funfun, nǹkan ṣe ibà náà ni? Mo rò pé orí ẹ ò pé. Wo ọmọ 12 mo bí, 12 dọ́sìn kan ni mo bí. Dákun, ṣé ìwọ tó lóyún yìí tó bí ọ̀sẹ̀ funfun tó ọ̀sẹ̀ funfun, ìwọ ló mi pé oníbà sórí rẹ̀ ò burú? Ṣé nǹkan ò sí ọ?
Ìlóyún ìyàwó.
O ò lóyún, èmi mọ bọ́ ọ ní. O ò lóyún, èmi mọ bọ́ ọ ní. Ọ̀dẹ̀ máa bá dáadáa kiri. Ẹ wo ẹ̀yìn ọ̀rẹ́ rẹ̀, àbẹ́yìn náà ti níbà?
Rárá o.
Ẹ sẹ́yìn náà níbà?
Níbà o.
Torí ibà tí ń ṣe wọ́n ní ìsìn ọ̀dẹ̀ yìí oṣù 9 kó tó sàn.
Ẹ wò, àwọn ò ní bà, ìyá wa à ní bà, àbí gbogbo oògùn tẹ mọ́ ní kí mọ́níjà mọ́ kó fún wa, gbogbo ẹ̀ la máa ń gbà lọ́wọ́ wọn, a sì mọ́ ń lò lójú wọn, àbí mọ́níjà ẹgbẹ́ àkì ń lò.
Ẹ̀gbọ́n mọ́níjà, àwọn ọmọ tí mo ní kẹ́ ẹ fún lóògùn sẹ́ẹ̀ fún wọn tí wọ́n sì ń lò lójú yín?
Ẹ ṣẹ́rí ìyá ayé, ayé ni yín, ayé ò dẹ̀ ní yẹ̀yẹ́ yín. Ṣẹ́rí tí èèyàn bá ti pẹ́ jù nínú ayé báyìí, ayé ò kì í jọyàn lójúmọ́. Ṣẹ́rí ayé dẹ̀ ló ń jẹ́ kí ayé máa le. Ṣẹ́rí wọn kì í fọwọ́ bògo.
Malian, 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 ní tí mo ní o sọ ni o sọ, ní tí mo ní o sọ ni o sọ. Kí ló kàn ẹ́ pẹ̀lú ayé máyélé? Ṣé ó yá wèrè? Ṣé wọ́n fi sí ọ ni? Kí n tiẹ̀ pẹ̀lú ayé máyélé?
Ṣẹ́rí ìyá ayé.
Kí ló ṣẹlẹ̀, bàbá ayé?
Èmi ni mọ̀mọ́ kan tí mò ń fojú.
Gbogbo tó bá fojú rí, tó bá fojú rí, ní tó bá ṣẹlẹ̀ ní kò sọ, ọsọ yà rẹ̀ dẹ̀ sọ́fà.
Nígbà kí ló ṣe é? Ìyá yẹ kúlé.
Mo ní bà mí.
Ah, ó ní bà. Èyí jẹ́.
Kí ló ṣe yín?
Sick. Ó ní òun ní bà ni.
Ewé ojú omi, kí n tẹ́? Kí n tẹ́? Ń gbọ́ wá níbẹ̀, ìwọ ni tẹ́ ṣáyìn lẹ́bí ni. Ẹ kọ́ sí kẹ́kọ̀ọ́ ní dàsánjọ́ dídìrín. Mo ń bọ́ máa wí lọ́wọ́, ó sọ fún mi pé ó lóyún, ó lóyún, ó lóyún. Àbí oníbà, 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 oníbà sí ni kẹ́pin láàrin ara yín.
Sídi, ṣé wọn náà kí n lo gbogbo àwọn oògùn tó máa ń kó fún wa ni?
Bó ló ṣe mọ sọ̀rọ̀ báwọn? Báwo ni Sídí ò ṣe ní lóògùn? Sídí tó jẹ́ pé bó ṣe ń wo ìprofessional gidi ni. Sídí tó jẹ́ pé ó já kutukutu, àwọn tó mọ̀ ń wò báyìí, àmọ́ ń fọlá rẹ̀ tọrọ ni.
Ẹ Sídí, dákun jẹ́wọ́ fún wa, báwo ọ̀rẹ́ rẹ sọ̀rọ̀ só olóyún lóòótọ́ ni?
A ní ọmọ sọ ọmọ tún padà ẹ̀yìn, Sídí ò sì á lóyún. Boss lady tí ó sì lóyún, kó lè lóyún, kí ló fẹ́ foyún ṣe? Ọmọ tó jẹ́ pé wọ́n ti send fọ́tò rẹ̀ sílùú èbò, kò ní pẹ́ lọ ìlú èbò mọ́, yóò wà lóyún láéláé, ọmọ náà ọmọ pa, ọmọ ọmọ dànù, àwòkọ́ṣe eré. Sídí tíá.
Ẹ wò, ẹ má làágùn jìnnà o. Mọ́ńkele, èmi ti lóyún o. Ìsì ṣetán àti yọyún ọ̀hún, kódà ìlọ ló ìbò mọ́.
Sídí!
Ọmọ dáadáa, ọmọ tí wọ́n bí tán fi ọ̀já àrùn pọ̀n, ọmọ olóríire tí èso ọmọ olórí ibú tí wọ́n ní ó wá lọ ìlú èbó tó lòun ò lọ, àbí ọmọ lẹ́lẹ̀ ni ọ tí wọ́n bá gbé ọ gorí bẹ́ẹ̀dì ọ padà jábọ́ ni. Ìwọ ò sínú ọmọ tí wọ́n ń pọ́n lè rárá o, wo ò sínú wọn. Ṣe mò ń béèrè lọ́wọ́ rẹ tó sọ fún mi pé ò lóyún? Dá lóhùn. Ṣe bó lóò lóyún ni? Sọ́dọ̀ wò mọ́ nísìn nígbà tó lọ́wọ́ mọ́ fún mi sínkún báyìí ni ní wọ̀ ìwọ lanu ló lóò lọ ìlú èbó mọ́. Nílùú èbó tó bá fọwọ́ pé wọ́n sọ fún wọn mí pé ìlú èè táwọn tí ìpèlú èbó sí ó ti sáré ó ti lọ. Dóná, ṣé ńgbà tí mo ti wá fi fọ́tò rẹ ránṣẹ́, tí mo ti fi gbogbo òwe rẹ ránṣẹ́, tí wọ́n wá ní pé kọ́ ọmọ ọbọ̀ ló wá sọ fún mi pé o ò lọ, gbogbo owó tí mo ti ná, gbogbo wàhálà tí mo ti ṣe kọ́ dànù, àbí wàhálà rẹ ó dànù. Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀, ẹ wá bí ó ti ṣe oyún yìí. Ṣé ó ti yé yín? Ẹ wá bí ó ti ṣe. Torí ìlú èbó òun tó sorí bí orí èèyàn yìí, ọ lọ gbà bí mo sọ fún ọ, ọ lọ ń sìn ẹ dé bèbè pléènì báyìí tí ń jù ọ sínú ẹ̀tọ́ ọmọ lọ ọ̀dẹ̀ wọ́n lọ ìlú èbó. Dídìní tí ń pariwo ee ọ lọ ìlú èbó àbí kò lọ ìlú èbó, ọ̀rọ̀ ìlú èbó nǹkan la fi tàn án. Ṣé ọ̀rọ̀ ìlú èbó nǹkan la fi tàn án tó fi tú gbogbo àṣírí rẹ fún wa? Àbí gbogbo tó rò pòǹbò ẹni tí ń bẹ́ẹ̀ nù ilé yìí ló já mọ bó ti ń lọ lérí ibù.
Sídí, o ti lóyún. Táwa ló lóyún?
When the sun still shines hard for you to make it work.
Okùnú ti wà báyìí.
You need you to be
Ó ti dúró déédéé.
Ọmọ ẹ ti jẹun tán.
Ọ̀dẹ̀ ni ẹ́. Wọn ní jágbàlagbà ti jẹun tán. Mo jẹ́ kù fún ẹ. Tó bá jẹun tó fẹ́ gbọ́ nìyẹn.
Pepper soup nǹkan mà.
Nǹkan tí ìyà ó sì máa jẹ́ nǹkan ìyà. Ń bọ̀ lọ̀gẹ́ ẹ̀ àtìyàwó ẹ̀ àtọkọ àtìyàwó wọn gbóná gbà rẹ̀.
Ọ̀gá padà wálé wá gbé madam jáde.
Ń bọ̀ lọ́wọ́ sọ fún ẹ pé àwọn ń lọ.
Wọ́n sọ bí kọ́kọ́ fún mi o.
Ọ̀rọ̀ sọ wá bì wá bì. Kọjá síbí. Wọ́n sọ bí kankan fún ẹ.
Bẹ́ẹ̀ ni wọ́n dágbére fún mi.
Ó rí pò ní làákàyè. Ọpọlọ ẹ ti dorí kodò. Àwọn ọ̀gá ẹ̀ jáde nínú ilé. O ò lè sọ pàtó ibi tí wọ́n lọ. Wo tí nǹkan bá ṣe ọmọ tèmi, tí nǹkan bá ṣe ọmọ mi, tí nǹkan bá ṣe ọmọ mi pẹ́, ìwọ ni mo máa mú. Yes, of course. Màá ní kọ́lọ́pàá gbé ẹ. Wọ́n á tiẹ̀ mọ́lé, wàá máa ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ ni. Jẹ́ kí nǹkan kan ṣe ọmọ mi tó fi mọ ibi tọ́mọ tẹ́jọ́ ń gbẹ́nu ilé tó lọ.
Wọn kì í dágbére fún mi.
Kò yẹ kí wọ́n béèrè pé ibo lẹ́ ń lọ ọ̀gá.
Ẹ má bínú mi mọ́.
Ó ti sún tẹ́sán. Kókó gbọ́dọ̀ ṣe ọmọ mi lèmi mọ̀.
Grandma.
Kí ló ṣẹlẹ̀?
Máa sọ gbogbo ẹ̀ fún yín.
Ẹ sọ ohun tó fẹ́ sọ, kí ló fẹ́ sọ? Sọ̀rọ̀ náà.
Ó wá bẹ̀rẹ̀ láti
Orí mọ́mì or madam ní ọjọ́ birthday madam, ọjọ́ tán bí wọn, tán ṣàyàjọ́ ọjọ́ bí wọn tí wọ́n mark birthday.
Ẹ kí ló ṣẹlẹ̀ ńgbà náà? A mọ̀ pé wọ́n máàkì ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ní ọjọ́ birthday wọn yẹn, wọ́n wá jí. Ìgbà tán sùn tán jí, àwọn àti ọ̀gá wọn ṣàwà sọ̀kalẹ̀. Ibi ni màmá wa tí mo ti ń wọ bàtà àti sọ́ọ̀sì fún. Wọ́n ṣàwà kí sára wọn wá ní "See you, see you." Ọ̀gá wa ní pé kí n tẹ̀lé àwọn jáde, mi ṣáà tẹ̀lé ọ̀gá jáde. Àwọn oní AC méjì kan, kí ó tó di pé mo dẹ̀ jáde, àwọn oní AC méjì kan wà nílé.
Àwọn APC kí náà ń wá?
No, APC kan. Àwọn tó máa ń tún AC ṣe wọ́n wá, àwọn bíi méjì.
Àwọn tó ń ṣe AC inú ilé, ìwọ náà sọ̀rọ̀ dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ni.
Òun pe AC bí ìgbà tó ń pe APC.
Má bínú. Ẹnu ọ̀nà ibi tí mo gbà jáde náà ni mo wá gba ẹnu ọ̀nà wọlé, mo ṣáà wá wá.
Kí ló ṣẹlẹ̀?
Mo wá débi. Ìgbà tí mo máa wá dé inú ilé, mo wá rí madam àti ìkan lára àwọn AC yẹn tí wọ́n ń sọ̀rọ̀. Má ní à, ẹ kú jókòó bàbá mi, ẹ rọra o, ṣé ẹ fẹ́ tíì? Wọ́n ní irọ́, àwọn ò fẹ́ tíì. Mo ṣáà dúró, madam bá ṣáà mú wọn lọ sí kitchen. Kitchen wa tó wà ńbẹ̀ yẹn.
Mi rò pé ètò wà ń bẹ̀ yẹn ni. Kí ló ṣẹlẹ̀ lábẹ́rẹ́? Ah!
Ní mo bá wò pé ah, kó má yẹ pa lè jò àbí madam lá máa gbé omi kaná, bóyá wọ́n ti change mind wọn. Ibi ni mo wà, bá wò pé ah, mi gbà bí ibi náà ni mo ṣáà wá gbà. Ni mo ṣáà débẹ̀ yẹn, ẹnu ọ̀nà kitchen. Àti mo wá dé ẹnu ọ̀nà kitchen. Mo ṣáà
Kí ló ń ṣe kitchen? Kí ló ṣẹlẹ̀? Ṣé ò rí ọ̀rọ̀ sọ? Tó bá lọ́rọ̀ sọ, kó wájú mi.
Grandma, ẹ má bínú, mo ṣáà ń gbọ́ àwọn ohùn. Mo ń gbọ́ ọmọ, ọmọ ní ṣọmọ la ṣe ń dé ní. Ṣọmọ ló ń sin ní lọ́jọ́ alẹ́ ni. Mo ṣáà ń gbọ́ ọmọ, ọmọ, ọmọ.
Ọmọ wo?
Bá ń gbọ́ ọmọ mi tó wà lọ́wọ́ ẹ̀.
Wọ́n bá gbọ́ ọmọ mi tó wà lọ́wọ́ ẹ̀. Bá mi gbọ́ ọmọ mi. Ta ló ń gbọ́mọ? Ta ló ń gbọ́mọ fún? Ta ló ń gbọ́mọ?
Máa èsì yẹn ni. Ó dà pé bóyá wọ́n ní kó gbé màmá fáwọn. Bọ̀ mi ò, wọn ò sórúkọ, wọ́n ṣáà ní ọmọ. Bọ̀ mi rò pé bóyá màmá. Mi ì mọ̀. Èyí tó tẹ̀ wá bá mi lẹ́rù jù, wá ní máa pọ̀kú ẹ̀, máa yín lọ́rùn, máa pọ́ tí ò ní sí traces.
Ta ló sọ pé ọmọ àpọ̀ ọmọ mi?
Èsì.
Àpọ̀ ọmọ mi.
Hey, princess.
Ṣé ó wọ òkè ṣá? Are you normal at all? Kí ni gbogbo ìranù tó ń ṣe yìí ná? Wo wo wo, sọ́rí bí mo ṣe wà yìí. Mo ní láti parọ́ fọ́kọ mi tí mo fi wá síbí báyìí. So please just make it snappy.
Abímbọ́lá. Abímbọ́lá wà tí ẹ ṣe kí mi ná. But no, ìfọ́tí ló fi welcome me.
And I will do it over and over again.
Okay. I had to express myself. I had to tell you everything tó wà lọ́kàn mi. Bí mo ṣe ń feel. And that's it.
Lawrence.
Yes.
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ṣé orí ẹ̀ pé ṣá? Ah, Lawrence, it was a one-time thing. We were very, very young. Moreover, ìgbà tá a pàdé ní NYSC, ṣe bí a jọ yanjú ọ̀rọ̀ yìí náà.
A yanjú nǹkan kan. Abímbọ́lá, a yanjú nǹkan kan. Ah, ah. What do you mean pé a ti yanjú ẹ̀? Not even now tó wá jẹ́ pé business associate mi ló ń fẹ́, òun lọ́kọ ẹ̀.
Lawrence, I was 12 years old. 12 years old, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló mú 12 years old mọ̀? Kí ni ìwọ gan mọ̀ gan fúnra rẹ̀? Eh? I wasn't in control of my life. Àwọn parents mi ló ń control me as at then. And Lawrence, after all those issues, we relocated. Eh? Mo dẹ̀ ti wà nínú marriage yìí. I've been in this marriage for 5 years.
What do you want me to tell my husband now? Kí n sọ fọ́kọ mi ń sìn pé òun àti ọ̀rẹ́ tó trust jù pé àtijọ́ share one childish experience, that you were my first childish lustful, what do you want me to call it? I don't understand, Lawrence.
We kissed, remember? And it was not just an ordinary kiss. It was deep. Ó dẹ̀ mean a lot sí mi. Tí ó bá tiẹ̀ mean nǹkan kan sí ẹ, ó mean a lot sí mi. Do you think you could just toy with my innocent and pure heart? Hey, Abimbola. Why?
Ah, Lawrence, it was a childish kiss. We were just kids. Ah, dáhùn. Nǹkan ti padà ṣe mí o.
Abimbola, I love you with everything tí mo ní láyé yìí. Mo nífẹ̀ẹ́ gidi gan. You were my first love. Ìwọ lóbìnrin àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ràn láyé mi. All I want from you right now is that you open up to your husband. Kó sọ fún gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀. And I'll do the same. Máa sọ fún ìyàwó mi. Máa ṣàlàyé gbogbo ẹ̀ pátápátá fún. That's just it. Please.
The future. Hey. The future will be a past.
Ah, olórí burúkú wo nìyẹn? Ah, aláyébàjẹ́ wo ló fẹ́ bà mọ́tò mi jẹ́? Arúgbó wo nìyẹn? Ah, ṣé ìríran? Yéé!
Madam, madam, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ wò, mo fi Ọlọ́wọ́ bàbá yẹn, ẹ má bínú. Mi ò mọ̀ mọ̀, this isn't intentional, ẹ jọ̀ọ́. Ẹ wò, as a matter of fact, máa pe panel beater mi ń sìn. Ó ń bọ̀ ń bíbá yín sìn sìn, ó máa túnṣe, mo dẹ̀ máa bí ẹ̀ cost ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fọlọ́wọ́ bàbá yẹn. I am so sorry. I apologize, please. Èmi ni máa san owó ẹ̀, gbogbo tó bá ti túnṣe, èmi ni máa san owó ẹ̀. Ṣé ti gbọ́, ẹ má bínú. Ah, and you look so so beautiful. Ẹ má frown ojú. Bí ṣe lè jú yẹn kò jẹ́ kí beauty yín yọ. Bẹ́ẹ̀ ṣe smile sí, you so so beautiful. Ẹ má bínú.
Àǹtí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ń sìn.
Ẹ má bínú.
Ẹ̀yin náà ẹ má bínú.
At all.
Actually, èmi náà mo dẹ̀ wà at fault.
Ah, no, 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 no.
Bí mo ṣe park yẹn náà ò dáa.
No, no, èmi lèmi ṣe mistake. But ẹ má worry, panel beater mi máa dé bíbá yín sìn. I sincerely apologize, sincerely.
Kò sí wàhálà.
You're a very, very pretty woman and I love your dress. Ah, even as you get dress, I love it. Sincerely speaking.
Thank you so much.
Ẹ ṣé gan. Kẹ̀dẹ̀ máa wò ó. Àlejò ní mí ní area yìí o. Mo kàn wò pé kí n get familiar with the environment o ni mo ṣe gbé mọ́tò bọ́ síta o. Tí mi ò mọ̀ wípé ó dàbí ẹni pé Ọlọ́run fẹ́ kí n fi lọ́rẹ̀ẹ́ tuntun ni.
Ẹ káàbọ̀ sí Èkó tí.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé gan. Thank you so much. Okay, ẹ jẹ́ kí n wá ṣe proper introduction. My name is Jenrola Sasi from the reputable Sasi family from Isale Eko. Nice meeting you.
And I'm Abimbola Oduntan.
Okay, nice meeting you.
Same here.
Rárá o, ìsáré èyí nǹkan ẹlẹ́ẹ̀kejì, ìfẹ́ kémi àti ó pàdé níbi estate tàmọ́ ti ń pàdé o. Ibi ìyówù ìsáfẹ́ estate o. Àní kì í sọ̀rọ̀ owó, àmọ́ ó ṣe pàtàkì kémi àti ẹ fojú kanra wa ní kíákíá, ètò rọ́rọ̀ ọ̀hún ṣe pàtàkì. Ó dáa, ó dáa, ó ṣeun, ó ṣe o, á ríra láìpẹ́.
Bó o ní Sídí, kí ni wọ́n sọ?
Ṣé irú ọ̀rọ̀ tó máa ń sọ lórí fóònù yẹn?
Ó ṣeun. Kí ni mo ń ṣe ọ́nà? Ṣe bẹ́ẹ̀ mi rò bóyá kó tètè sọ fún wọn ní ìsìn, wọ́n lè send owó sí ọ, á sì lọ yọ oyún dànù, àbí?
Ẹ yọ kí ni? Kí ni kó yọ?
Ṣé ó máa wá fi lè ní?
Ẹ̀yin ẹ̀ mọ nǹkan kan, ẹ̀ tí ẹ̀ mọ nǹkan kan pàápàá, ẹ̀ mọ̀ pé ọkọ ọ̀rẹ́ wa olówó ni boyfriend ọ̀rẹ́ wa ni. Ọkọ ọ̀rẹ́ wa mà lówó.
Kí ni? Olówó ni boyfriend ẹ̀.
Ló sì ń ṣaṣẹ́wó pẹ̀lú wa, olówó ni boyfriend ẹ̀ ló dẹ̀ ń ṣaṣẹ́wó.
Gbogbo ẹ wo iyún ni kó má sọ, kò lè yí ọ, ó máa dáa kó fọkàn rẹ balẹ̀ kó o sì máa bẹ́tò lọ. Ọ̀rẹ́ mi Ọ̀rẹ́ mi sí ìjọ ìgbéyàwó rẹ̀, èmi rè.
Agbára ló lówó. Ó sàpá gẹ́gẹ́.
Èmi rè.
Bẹ́ẹ̀ni.
Àwọn oníkan rè.
Ó ti wá dà báyìí.
Mọ́níjà.
So ẹ̀ ń gbìyànjú àti sá lọ ni.
Mọ́níjà.
Ẹ kò ń sọ̀rọ̀ mánéjà ṣẹ́gi bí èèyàn bá pè tó pèrò ìka ń bí orí ara rẹ̀ ni ó fi gbé. Ẹ kẹ tó fi ti yín kó bá wa, wọ́n sọ fún ìyá ayé.
Mọ́níjà, kí ni mo ń sìn yín gan-an?
Àbí o.
Ẹ mọ̀ ń bẹ́.
Bí kí ni?
Tá ń pè é sọ̀rọ̀.
Àbí o.
Ẹ tá ń pè é sòkòtò gan. Sẹ́ni ẹ mọ́níjà, ẹ sọ̀rọ̀ yín o, ẹ mọ̀ tẹ́ o, ẹ mọ̀ tẹ́ o, torí bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ àdáyọ̀ ọbẹ̀ yín o.
Bẹ́ẹ̀ ni yóò bẹ yín kẹ́kẹ́ bá dára dára Yóò bẹ kọrin máa kọ́kọ́ bàbá ńlẹ̀.
Yóò bẹ yàrá yàrá yín.
Wà láì bí bá mú mọ́níjà mọ́.
Ó rí gàlagàla ẹni ibi.
Nàgbẹ̀nàgbẹ̀ ìṣá ìṣan.
Still shines hard.
Mi ò máa kọrí ni.
Make it work.
Oh, you need you. Like 2 weeks and you're relaxed and happy about it.
Torí bí mi kan bá ní kí n wò á ti tọ́sẹ̀ 2 táàrí ó dẹ ó bọ́dà wò tí ẹ̀ ṣe bí ìgbà tí nǹkan ń ta ẹ́ lára àtọ̀ láti rí.
What do you guys have me do? Kí lẹ fẹ́ kí n ṣe sí? Kí lẹ fẹ́ kí n ṣe now? Èmi tiẹ̀ ti rò pé bẹ́ẹ̀ ni ṣe jẹ́ Friday. Tàbá ti jáde o, tó máa di Monday tí n bá rí. Màá wá driver mi now.
Ah! Ọmọ yìí ó yá wèrè gan o. Ah! Wait, wait. Tó bá rí, wàá wẹ́ lómi.
Alaye Lawrence, bá ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ nìyẹn. You move on, you can waste time now.
Ó yẹ kí wọ́n wá farabalẹ̀ kó rántí òwe àwọn àgbà.
Yes.
Pé tí ò bá nídìí, obìnrin ò ní jẹ́ kú mólú.
Exactly.
Orúkọ mi àti
Ó yẹ kó fi eléyìí kó tiẹ̀ wò pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ah, wọ́n kàn fi dé ìbò náà lóde. Máa bọ̀, máa bọ̀.
Máa bọ̀ now. Ah! Báwo ni?
Said, ṣé òun ya ni? Ó rí mi.
Ṣé òun ọ̀gá ẹ̀ ni?
Ẹ káàsán.
Ẹ wá kí ni gbogbo èmi ní ẹ̀ka èmi ló kí bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, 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 calm down. Ní sùúrù, ṣó ti yẹ. Sórí òwe tó ń pa lẹ́ẹ̀kan, mo ní máa padà sí. Torí tí ó bá nídìí, obìnrin jẹ́ kó mú. Ó nídìí tó ṣe ń react bó ṣe ń ṣe yìí. Yes. Àwa dẹ̀ ti bá sọ̀rọ̀. Nǹkan tó jẹ́ kó yé wa ni pé o ṣe nǹkan tó dùn ó ló dùn mí gidigidigidi gan.
Èmi.
Yes. But then, ó insist pé òun ò ní sọ nǹkan tó jẹ́ until tó bá wà
Tó bá rí ẹ.
Said.
Said.
Ọ̀dọ̀ ọ̀gá ẹ̀ ló dé yìí. Gbogbo àlàyé tó ṣe fún wa.
Ọ̀gá ẹ̀, àwa náà dẹ̀.
Sọ lójú ẹ̀.
Ẹni sùn, ẹni sùn, ẹni sùn. Said, èmi lákìtẹ́ṣẹ̀ ìwọ.
Bẹ́ẹ̀ ni ẹ ṣe.
Wà wà wà, aláìmoore ní ẹ o, èmi. Kí ló tó fẹ́ kí n ṣe fún ẹ? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Gbogbo ayé tí mo jẹ ló máa ń jẹ. Jẹ́ ó yá lẹ́kọ̀ọ́ yìí, ṣé dẹ́fà kan gbádùn tó ẹ? Èmi wá ṣe ìwọ. Ẹ̀tẹ́ mo fi dùn ẹ tó fi ní mo ṣe ẹ. Ó yá, kí ni mo ṣe? Mo ń gbọ́. Sọ nǹkan tí mo ṣe.
Ẹ ọ̀gá pẹ̀lú ìyàwó àfẹ́sọ́nà mi. Ọ̀gá pẹ̀lú ìyàwó àfẹ́sọ́nà.
Ha!
How come? How come? Báwo lè máa ṣe irú nǹkan báyìí?
How you fuck up? No, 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 you messed up. Ah ah! O lè ṣe irú nǹkan báyìí sí driver ẹ̀. Ládùúrú gbogbo obìnrin tó wà ń gbòòrò. O ṣe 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 títí títí, o ṣe dọ̀dọ̀ driver ẹ̀. Ah no, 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 kò yẹ kó jẹ́wọ́. Kò yẹ kó jẹ́wọ́. Tó dẹ̀ mọ irú àwọn obìnrin tá à ń bá ró pẹ̀lú nígboro.
Oh my God.
You know the caliber of ladies we roll with. Wá ṣèrànù ẹ, o ṣe dọ́dọ̀ driver ẹ̀. Wàá ó yẹ kó bojú lóòótọ́. Ó yẹ kó fọwọ́ bojú lóòótọ́.
Nǹkan bàjẹ́, nǹkan bàjẹ́ tí ò ṣe, tí ò tiẹ̀ ṣe gbọ́ ló ṣe. Ẹ́ tí ò ṣe gbọ́ ló ṣe girlfriend driver ẹ̀ ló lọ ń bá ṣe gbó kínní.
Àánú ọ̀gá ó ga fún ẹ gidi gan.
Ẹ́ Saheed, ọmọ àlè èèyàn ló máa ní nǹkan tó ṣẹlẹ̀ yìí pé kò dùn ẹ́, pé kò ní ta ẹ́ lára. Àmọ́ nǹkan kan ni mo fẹ́.
Jọ, bá wa foríjì, bá wa dárí gbogbo kìíní, bá wa dárí ẹ̀jì pátápátá, jọ, nítorí Ọlọ́run.
Jọ̀ọ́ torí Ọlọ́run, Saheed, abẹ́ gidigidi gan. Àwa náà ti mọ̀ pé nǹkan tó ṣe ò tiẹ̀ make sense rárá.
Dáa dáa fine.
Kò yẹ kó máa ṣe irú nǹkan báyìí náà. Irú tiẹ̀. Ẹ́ jọ torí Ọlọ́run. Àwọn àgbà dẹ̀ ní tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́bi, àbúṣebùṣe. Please, òun fúnra rẹ̀ ti realize pé nǹkan tóun ṣe ó wrong. Kò yẹ kó ṣe irú nǹkan bẹ́ẹ̀. Tó jọ torí Ọlọ́run, bá wa forí jì.
Sorry. Ọ̀rẹ́, ẹ ṣe tẹ̀tí ẹ ronú pé kẹ́pẹ́. Mi ò ever feel bad tó báyìí láyé mi. Ah, ojú ò tì mí tó báyìí rí láyé mi. I feel very horrible and màá bẹ́ẹ̀ náà ni. Ah, I humbly apologize. Saheed, má bínú. Jọ̀ọ́, mo bẹ̀, má bínú. Mo really cherish relationship wa and it's stupid of me to even try to risk it. Jọ̀ọ́, má bínú jọ̀ọ́. Ó dẹ̀ máa wù mí tó bá lè dáríjì mi, irú ò ní ṣẹlẹ̀ mọ́.
Èmi ti dáríjì yín, mo ti dáríjì yín.
Ah,
Ó kàn jẹ́ pé ó dùn mí gan ni.
má bínú.
Lẹ́yìn ìgbà tí mo rí ẹ̀yin àti ọmọ Kẹ́mi yẹn, mo tún rí i pẹ̀lú àwọn ẹlòmíì náà. Ọmọ burúkú lọmọ yẹn. So ìyẹn ti lọ.
Mo burúkú. Saheed, má bínú.
Ó ṣe gan, ó ṣe gan.
Ẹ kí n tí a fi mọ̀ pé ó ti tán náà, Saheed. Gé kí n gé náà, ṣáà báyìí máa ń ṣe.
Máa toró rẹ́rìn ní sòmí pé kò tún ṣe bẹ́ẹ̀ o.
Mo ti miss ẹ, má bínú jọ̀ọ́, Saheed, ṣùgbọ́n jọ̀ọ́, má bínú.
Mo mọ̀ ẹ́ o, Maradona ní ẹ o.
Má bínú jọ̀ọ́.
Maradona kò bọ́ yìí.
Ọkùnrin without choice o, lójú kò kú lọ ní. Anything under skirt o, anything under skirt o, flight mode.
Ah, I have done too many wrongs. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Dákun. Fọkàn èmi náà mọ́. Fọkàn mi mọ́ bí ó ṣe fọkàn àwọn òjíṣẹ́ ẹ mọ́. Fún mi lẹ́mìí ìtẹ́lọ́rùn. Ah, I want to be a changed person. Ọlọ́run ṣe fún mi. Jọ̀ọ́.
Was once the future, and the future will be a past. Do not weary of things you can't control.
Wow, that's so nice.
Èmi gan lẹ́nu. Jẹ́rọ̀lá, ọkọ mi lélẹ̀.
Wow.
Adé mi, ìfẹ́ mi. Baby, meet Jẹ́rọ̀lá Sassi from the reputable family ní Ìsàlẹ̀ Èkó. Ní Èkó ló ti wá. Jẹ́rọ̀lá, meet ọkọ mi, Adé mi, my superb husband, the best husband in the whole wide world.
Good day to you, sir. You have a lovely home and a beautiful family.
Yeah. You can say that again. Mrs. Jẹ́rọ̀lá.
Miss Generala. Miss, please.
Oh, ẹ má bínú.
Yes. It's okay, it's fine.
Ṣé mo kọ́ ẹ mọ̀ pé mi ò tiẹ̀ ever béèrè lọ́wọ́ yín nípa yẹn?
It's okay.
But it's good, it's fine. Baby, ṣé mo pé Miss Jẹ́rọ̀lá, àwọn ló ra white building tó wà lẹ́gbẹ̀ẹ́ wa yẹn?
Exact replica tiwa yìí.
Yes. Àwọn ló rà á. Ìgbà tó dẹ̀ ti dé, èmi àti wọn ti sọ̀rọ̀ so much. A ti sọ̀rọ̀ dáadáa, a ti sọ̀rọ̀ nípa business prospect. Wọ́n wá sọ fún mi pé àwọn wà into building and construction.
Yeah.
Àwọn wà into interior designing. Àwọn dẹ̀ wà into buying and selling and so, so many things. So èmi wá rò wípé since tí mo ti introduce yín sìn, sórí ẹ̀yin méjèèjì, ẹ lè ṣe business papọ̀, ẹ lè ṣe so many things papọ̀ bẹ́ẹ̀ ṣe wáyé.
Of course, yes, definitely. Of course, èmi àti wọn, a jọ máa ṣe a lot together.
Èmi náà ti mọ̀.
And ladies, excuse me. Yeah, nice meeting you again.
Okay.
Wow.
What?
Your husband is so handsome. He's dark, he's cute. As a matter of fact, bí fiancé tèmi náà ṣe rí nìyẹn.
Ah. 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 Kí mo kóra mi sí iná. Ah.
Same height, same complexion, same facial expression, same eyes, same nose, as in same everything.
Wow. Really?
Yes, as a matter of fact, ó ṣeé ṣe kẹ́ ti meet fiancé mi, but kẹ́kọ̀ọ́ máa mọ̀ pọ̀ ni.
Ìjọba máa lọ wá sí mi lẹ́yìn.
Ṣé wàá mọ nǹkan ẹ? Ṣé ọkọ tèmi yìí ẹ, tí ọkọ mi, I mean, tí àwọn èèyàn bá ní irú ọkọ mi tó bá ń fẹ́ ẹ, ilé ayé yìí máa dá, ó máa rọrùn torí ọkọ mi ò ní wàhálà.
Èmi náà rí bẹ́ẹ̀. I can see.
Thank you. Ṣé mo nǹkan, sis, ẹ wò, since tí ọkọ mi ti dé, màá sáré lọ sókè kí n lọ bèrè nǹkan tó máa jẹ.
Oh, necessary, necessary. But before then, please, feel free to call me anytime. Èmi náà màmá lọ sìn. Please, you can call me anytime. My lines are always available for you. And once again, nice to see you again. And thank you for accepting me into your home as one of you.
That sounds awkward. But it's fine. It's fine.
It's okay.
We'll get to meet again.
Definitely, most definitely.
All right now. See you.
Okay, all right, all right.
Husband. Babe.
Oh. Hello.
Yes, ma'am.
Actually, mo admire portrait yẹn ni. Photographer, he did a very good job. It's so, so good.
Thank you, ẹ ṣé.
Yeah.
Ìtọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó Ẹ máa wọlé, ẹ máa rọra torí ìwìn lórí tiles.
All right. Ó dàbọ̀. Yeah.
Ẹ palẹ̀kùn dé ṣé mà. Ibo la tún já sí? Àwọn àǹtí wàlẹ̀ àṣírí, àǹtí la tọrọ, àwọn àǹtí ìrọ̀lẹ́ ayé la rí. Wọ́n rí picture madam lẹ̀, wọ́n wá ṣe báyìí. Olè. Sani Sátánì gbé ní facial àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ń lọ.
Jẹ́nrọ́lá, kí ni meaning nǹkan tó wá ṣe ń lé mi yẹn? What was the meaning of that?
Ọlákìtẹ́, what's this? Wá tiẹ̀ ṣe wọlé jókòó náà.
Kí n jókòó sípò? Tell me, kí ló wá ṣe ń lé mi yẹn?
Oh, so you cherish your wife, right? No, Damilo, o cherish your wife.
Yes, I do.
So tell me, what is she bringing to the table? Because that was the same question tó béèrè lọ́wọ́ mi. You, Ọlákìtẹ́, ò ń béèrè lọ́wọ́ èmi Jẹ́nrọ́lá. Pé kí ni, what am I bringing to the table? Whereas I own the damn table. So tell me, what is your wife bringing to the table?
Jẹ́nrọ́lá, if this play was to prove a point, bravo, you succeeded. Now, kí ló fẹ́?
Nǹkan tí mo fẹ́.
Kí ló fẹ́?
Ó fẹ́ mọ nǹkan tí mo fẹ́. Nǹkan tí mo fẹ́ ni wípé ó máa fẹ́ mi ni. Yes, I want you and I must have you. Ó máa fẹ́ mi ni, Ọlákìtẹ́. If not, tó bá try láti lọ play smart pẹ̀lú mi lásán, àbí pé o fẹ́ lọ máa yọ wọ́kọ́wọ́kọ́, mo máa make sure wípé o lose everything to cherish. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, every goddamn thing to cherish. Tó bá try láti play smart pẹ̀lú mi tàbí tó bá lọ yọ wọ́kọ́wọ́kọ́ tí mi ò like, máa fi mú ẹ, máa fi dán rẹ̀. Nonsense.
Ọkọ̀ classic babe, flight mode. Yeah, flight mode. Ọkọ̀ ṣàkúṣàkú o, flight mode.
Welcome, my love. How was your day?
How was your day?
Babe.
Hmm?
Oh, ó mọ̀ pé mo fẹ́ràn ẹ, right?
I know.
And you know I will not make any decision of selfish reasons, àbí?
Mm-hmm.
Ó mọ̀.
Of course.
Okay, mo fẹ́ kí ìwọ àti mama kẹ́ lọ sí Canada. Kẹ́ lọ fún vacation. Ìwọ àti mama. I'll give you a fat check. Kẹ́ shop just as long as you want. Kẹ́kọ̀ọ́ wà kẹ́ máa gbádùn. You know?
Canada.
Yes.
Èmi àti
Ìwọ àti mama ni kẹ́ lọ gbádùn.
Okay. Ìwọ ńkọ́?
Èmi máa wà nílé, máa ṣe business so kí n máa lè finance yín kẹ́ bá lè máa gbádùn.
Ah, okay. Finance. Okay.
Babe, máa sọ fún àlẹ́ àti kí ọmọ bá yín ṣe visa yín máa speed off, so ẹ ti lọ. Right. Thank you, dear. For me, I think I will just sort my wife. I'll give her money, relocate her and my kids abroad. Fat cash in my phone.
Babe! Babe!
Ó ní dáàfin kí n máa gbé ẹ, kí n máa gbé ẹ, gbé ẹ, gbé ẹ, gbé ẹ. Esma. Esma. Juice náà. Ẹ sọ pé wine juice náà lẹ. Mi mọ̀ pé màmá lẹni pé kò màmá ṣe drink. Mọ́ gbé. Màmá ní àbí ṣé kó má mú tán torí kó má máa yàgbẹ́.
This was once the future, and the future will be past. No way, things you can't control.
Alpha.
Ọ̀gá o, kí ló wá dé tẹ́ ṣe pẹ́ tó yìí?
Àti dé náà nìyẹn, kí ló wá fún un?
Ẹ wo, mi ò fẹ́ wà o. Mi ì fẹ́ kí Sídí mọ̀ pé mi ni mo fún yín o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kó mọ̀ pé mi ni mo fún yín nọ́mbà.
Tó bá tẹ̀ wá fẹ́ fún wa, ṣáwo ní kẹ̀tẹ̀ tó bá fi wá, tó wá fi sílẹ̀ láàyè, òkú àfi sílẹ̀.
Ọmọ arókun ẹlẹ́lẹ̀, ó dà pa rẹ̀ òyà, àwọn apá ìdánù.
Àmà gbà náà.
Òyà.
Hey, àwọn ilé ìlẹ́jẹ̀ lójú o.
Ó jẹ́ lójú.
Flight mode. Yeah, flight mode. Anywhere, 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 belle face. Fly.
Ẹ̀yin dà, Abímbọ́lá, mo dáràn, Abímbọ́lá, mo gbé ọ, Abímbọ́lá, Abímbọ́lá o, Abímbọ́lá, ìwọ dà.
Ṣé bó ṣe rí nìyẹn? Mr. Saheed, Mr. Saheed, I put it to you that I have a contrary opinion sí nǹkan tó sọ. Mi ò gbà ẹ́ gbọ́, mi ò gbà ẹ́ gbọ́ rárá. Ṣé mo gọ̀ ni? Ẹ́?
Saheed, àfìgbà tó pa Àfìgbà tó rí pé ó pa. Wojú mi, wojú mi, wojú mi dáadáa. Tó bá tọ́ everybody tó jókòó ń bí, ṣé òun kò lè tán mí ni?
Ọ̀rẹ́, so wọ́n ń bẹ̀, wọ́n kàn ń bẹ̀ lásán ni o.
Àbí kí ni mo fẹ́ ṣe? Èmi ti dáríjì wọn. Ọ̀gá èèyàn lọ̀gá èèyàn máa máa jẹ́ náà.
Láyé, a ní láti kọ́ ọ̀gá yẹn lọ́gbọ́n. Àwọn afọwọ́gbánilójú lọ̀gá yẹn. Tí a bá bá wọn wo bí, tí a bá bọ́gà ẹ̀ wí tán, ẹ irú àwọn tó kù tó jọ ń rìn àbí tó jẹ́ ọ̀gá fẹ́lòmíì, ó máa mọ̀.
Àdìó, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, jẹ́ kí yẹn lọ.
Mi ò lè jẹ́ kó lọ. Ó ti sanwó fún Skodo náà. Kí ló fẹ́ sọ fún Skodo tó sanwó fún pé kó dín pẹ̀lú ẹ̀? Kí ló fẹ́ sọ fún un?
Ṣé kò ṣe pé nǹkan mi wà bẹ́ẹ̀? Ṣó mí nà ọ̀gá mi tẹ́lẹ̀ ni? Èmi ni mo ládé gún. Tí bá dẹ̀ sọ pàdé ògùn mọ́, mo ní mo ti dáríjì wọ́n, jẹ́ kí yẹn lọ, jẹ́ àfọpọlọ wa rò nǹkan mi. Tí bá tiẹ̀ máa jà nítorí ọmọ, ṣé torí ọmọ Kẹ́mi tí mo rí pẹ̀lú àwọn ọkùnrin kiri.
Saheed. Saheed. Ìwọ ló pa mí lọ́kọ.
Èmi kò mọ̀ pọ̀ yá.
Saheed, ìwọ ló pa mí lọ́kọ. Àwọn ló pa mí sí. Saheed! Ó pọ́kọ mi. Mo dáràn. Saheed ló pa mí lọ́kọ. Saheed ló pa mí lọ́kọ. Ọ̀nà ìbọ̀kọ̀. Àwọn ló pa mí sí. Saheed! Saheed!
Èmi kò mọ̀.
Famous. Mo rí tíẹ́sìsì o, ohun tí mo sùn mọ́jú ó sọ fún pé ó fẹ́ gbàbọ̀dé fún mi.
Ọba, mi ò lè gbàbọ̀dé, wọn ti bí mi rè.
Tó bá tẹ gbàbọ̀dé, àjọ máa kú ni o.
Ọba, bí ẹ ṣe ń gàràfà lèmi náà ń gùn.
Kò sáàmọ̀ pé ẹni tẹ́gùn lé kó máa rọ́jù. Bó ṣe ń rèèyàn lórí ará ọ̀run náà o.
Ọba, bí ẹ ṣe ń sọ̀kò àṣetánú lèmi náà ń bá yín sọ.
Ẹni tó ń lé máa sáré, ẹni tó ń léèyàn náà máa sáré o, àjọ máa làágùn ni o.
Famous. Azuka, ọgbà sọdún yìí dẹ olórí ibú, ọba mẹjẹmẹjẹ, olùkọ́ fọ́ ìfọ́ ìtì ẹ, olórí ibú, ọba mẹjẹmẹjẹ, olórí ibú sí, ọ̀ṣẹ̀ kan tó ṣe, olórí ibú, ìka ọ̀dájú apààyàn, olórí ibú.
Azuka.
Bàbá.
Azuka tó mọ̀ pé ṣó mọ̀ pé síbi ilé ọba ọba ni? Ṣó mọ̀ pé àwọn ilé ọba ọba ni? Olórí ọba ọba lòun náà nà ó. Àpọ́nlé tó bá lè fún mi kó fún olórí mi o. Òun wọnú mi o. Òun ẹ́ńtà mi o. Òun ojú mi jù o. Olórí.
Ìsọlórí kankan, ìkà ni ẹ, ìkà ọ̀dájú èèyàn. Mo sọ fún pápá ọmọkùnrin yẹn, oníbàárà mi lásán ni, kì í kò sí kankan láàrin wa, ó sì ṣekú pa ìkà, ìkà, ìkà ẹni bí ni ẹ.
Ìwọ náà ló tó bẹ́ẹ̀, wọ́n ló bá ń wọ̀ ẹ́ kó ṣe. Kí ló sọ pé ṣe fún yẹn?
Èmo ní káwọn ọmọ rẹ lọ pa, wọ́n sì ti pa ojú rẹ̀ ti da ìkà ní ọ, ìkà.
Azuka Famous, ọwọ́ yìí ti yájú, ọwọ́ yìí ti yájú, ọwọ́ yìí ti yájú bùkún, ṣé ti pa mi?
Àti pa ọba, ṣé táìtì blow whistle ṣàlè gba penalty ni? Ṣé tábà tí wàá lọ ṣáà ní jábọ̀ ni? Ọba àti ìpa.
Ó yá mi lẹ́nu o.
Ikú ló kàn yàrá mu lọ.
Mi mọ bí tẹ́ ti rí fast number yẹn, àwọn ọmọdé yóò ti pa.
Irọ́ ló ń pa, irọ́ ló ń pa, irọ́ ló ń pa, ẹni irọ́ ló ń pa.
Ìkọ́ ẹ̀kọ́ mo fi táwọn ọmọ mi, wọn kì í parọ́. Wọn ò pa nìyẹn o. Tọ́ba pa ó máa sọ́pọ̀ pa, tọ́ba pa ọ̀tá ló máa bèèrè lọ́wọ́ wa.
Kò sí.
Tí ká bá pa aṣọ máa lù wá ni.
Ìdájọ́ dọ̀run.
Àti ìpa o. Ọlọ́run ló mú pẹ́ wa o. Bọ̀gbà tọ́lọ́run dẹ̀ ti wá pa báyìí. A jẹ́ pé ikú yáwọ̀ ni. One minute silent o.
Ìkà, ìkà ni ìkà. Orí gbogbo.
Kọ́lọ̀ bá wà fọ̀run kẹ́. Gbàtọ́kọ̀ ẹ ti wá kú báyìí, wọ́n lè máa wọlé ààbò.
Ìlọ́bi kọ́kọ́, ìlọ́bi kọ́kọ́, ìlọ́bi kọ́kọ́.
Ilé ìlọ́bì ọkàn náà tẹ́lẹ̀. Wàá mú lórí ọba wọlé o.
Azuka.
Ìlọ.
Bàbá lẹ̀ yá.
Ìlọ, ìlọ.
Bàṣọ́lẹ̀.
Bàbá
Azuka, wọn náà ní sùúrù, ó ń ṣe ìyàwó mi girigiri jù.
Ẹ má bínú, ọlọ́ba ló ń jẹ́ o.
Wọn náà ní sí.
Ìlọ́bi kankan, ìlọ́bi kankan, ìlọ́bi kankan.
Sídi lísì sí wọn. Tó bá kẹ́yìn sí wọn, wá ṣe nǹkan tí ò dá fún ẹ.
Bàbá yìí.
Mọ́mọ́ rẹ̀ kàn mí.
Má gbá ìtì.
Mọ́mọ́ rẹ̀ kàn mí o.
Ọkùnrin without choice o. Lójú kò mú lọ ní. Anything under skirt.
Flight mode. Anything under skirt. Yeah, flight mode.
Ẹ kú ìjókòó, lọ́yà.
Yes, ma.
Ẹ ṣé ma.
Ẹ káàsán. Ìtùwà ló ṣẹ̀ṣẹ̀ wá pè mí lókè. Ẹ má bínú mà, mo kàn nap lókè ni. Mo ní migraine. Mo ní kí n rest. Ṣé kò sí mà? Lọ́yà, ṣé mo pè yín ni? Because mi ò rántí.
Ó tiẹ̀ dá. Ó mọ̀ pé lọ́ọ̀yà ọkọ ẹ̀ ni wọ́n.
Ah, bẹ́ẹ̀ ni mà.
Ó mọ̀ wọ́n dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ó dà bẹ́ẹ̀. Ìtùà! Ìtùà!
Ìtùà! Mọ́mí ń pè ẹ́.
Ma? Omi ni ma.
Lọ́yà.
Ma.
Torí pé mo fẹ́ràn ọmọ mi púpọ̀. Mi ò dẹ̀ fẹ́ bà orúkọ ìdílé yìí jẹ́. Òun ni mo ṣe pè é. Mo fẹ́ kẹ́ bá mi ṣe undisclosed agreements láàárín ìyàwó ọmọ mi àti ọmọ mi olóògbé, kọ́lọ́n kó bá fọ̀run kẹ́. Abímbọ́lá, wò mí dáadáa. Mo fẹ́ tó bá ṣe opó tán, àti wọ àti ọmọ ẹ̀, mo fẹ́ kẹ́ jáde kúrò nínú ilé yìí láìsí wàhálà tí ò sí rèégbè kankan bẹ̀.
Mọ́mì, ṣàbíamọ dẹ̀ lẹ́yìn yìí. Lákọ̀ọ́kọ́ náà, ẹni tí mo bá fẹ́ràn ara mi, kí n kó ẹrù mi kí n kúrò nílé. Ẹlẹ́kejì, ẹ tún wá gbé lọ́ọ̀yà dìde wá ká mi mọ́lé. Eléyìí ò dáa. I don't understand. Lawyer, are you also a party to this?
Màmá, ẹ wò mà, èmi ò bá ní kó dá o kéèyàn kan máa mú accusation láì ṣe pé èèyàn ní ẹ̀rí tó dájú. Ṣe bẹ́ẹ̀ ni tó pa ọmọ yín, àwọn ọlọ́pàá ti mú un.
Àbí?
Lọ́ọ̀yà, ẹ ṣé. Torí ẹ̀ mo ṣe sọ fún yín. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí n fẹ́ sọ yìí, mo fẹ́ kó wà láàárín wa ń bí báyìí ni. Torí mi ì fẹ́ fẹ̀dí mi síta. Abímbọ́lá ló pa ọkọ ẹ̀.
Ah! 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 Ayé mi bàjẹ́. Mo dáràn.
Ìyẹn tún kéré o, lọ́ọ̀yà. Ẹ tún bá mi bí pé ṣé láàárín òun àti Lawrence ọ̀rẹ́ ọkọ ẹ̀, wọlé jáde ò sí láàárín wọn, kó sọ.
Ah! Ìtùwà pa mí. Ìtùwà. Ìtùwà, kí ni mo rà gbẹ? Ìtùwà, kí ni mo ṣe fún ẹ? Mo lè jó torí Ọlọ́run. Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò ó. Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ rárá. Ṣé ìwọ kọ́kọ́ pa kó ọkọ mi? Mi ò mọ kọ́kọ́ pẹ̀ rárá. Mo
Olólùfẹ́ mi àtẹ̀wé ní Lawrence kò ní kó ṣe pẹ̀lú òkú ọkọ mi.
Madam, madam, ẹ máa ní sùúrù báyìí o níbi tí ọ̀rọ̀ dé yìí. Nítorí gbogbo confession tẹ́ ti make yìí àti gbogbo nǹkan tí mo gbọ́ yìí àti gbogbo ohun tá a ti gbọ́ yìí. Tá bá wo interest ọmọ yín àti future ẹ̀, máa advice yín pé kẹ́ jẹ́ ká tẹ̀lé nǹkan tí mọ́mì sọ. Nǹkan tẹ́mi máa advice yín nìyẹn o.
Ẹ ṣé lọ́ọ̀yà. Ó dà pé nǹkan tá a wá bí wá ṣe ó ti parí báyìí.
Yàrá, yàrá, yàrá. Ẹ ti ní kí wọ́n dá wọn lọ kí wọ́n ní ti tèmi torí mi ní bí ìmọ́lẹ̀ nínú gbogbo ọ̀rọ̀ yìí. Àti pé tí wọ́n dá wọn kúrò nínú ilé tó inú ilé àdá oró àwọn jàǹkárí wo gbogbo èèyàn dẹ̀ lílé kò ní dá kí gbogbo wọn kúrò lé kẹ́tì ìṣàánú mi pé mi ní ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ayọ̀ bí màmá yẹn ń ro bí mo ṣe ń ro máa.
Àjọrò nǹkan kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Fi jàǹkárí wọlé, ẹ fèèyàn ló ń gbóhùn lélẹ̀. Bọ́gẹ̀ ẹ̀ bá ti ń lọ kíwọ náà tẹ̀lé ni tèmi nìyẹn. Ẹ ṣé o lọ́yà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan.
Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà mẹ́ gbogbo tó ń darí jì mí?
For you to make it work, you need you to be you. Never, never blink, never blink for once. Never say, I give up. Flight mode.
Baby.
Ṣe. Bọ́lá mo ní máa bọ̀. Jọ, aya mi, dáríjì mi.
I forgive you.
Èmi ni mo ń hùwà ọmọ orogún tí ọmọ mi gbóná tá kí n torí bọ̀. I would have lost everything.
I'm still here.
Ṣùgbọ́n pé nǹkan kan ń gbèjà ẹni tó ò tiẹ̀ mọ̀ kókó ń pẹ́.
Oh, ah. Ah, babe, ara ń kún mi gan, Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀run tí woman tí mo sọ fún ẹ pé mo lọ sí birthday ńgbà yẹn.
Woman, woman.
Woman tó wà ní WhatsApp group wa yẹn náà, tí mo ní kọ́kọ́ ẹ lówó gan. Tó wà WhatsApp group tí mo lọ sí birthday ńgbà yẹn náà.
Okay. That woman.
Yeah, woman yẹn.
Okay.
Ó dàbí nǹkan kan ṣẹlẹ̀ sí woman yẹn o. Activities ẹ̀ ó yàtọ̀ ní WhatsApp. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá post, ó mọ̀ á ti make comment, òun náà máa ń post back to back. These days, gbogbo nǹkan yẹn kàn change, mi ò activities ẹ̀ bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. I think something is wrong with her. Kankan ṣe é.
Nǹkan tó ń try something pé kò wá active mọ́ ní WhatsApp.
Àtọ̀.
Bóyá ó busy or something. Àwọn èèyàn máa ń ní nǹkan tó ń ṣe. Bóyá ó busy pẹ̀lú nǹkan tó ṣe báyìí pé kó má yẹ kí WhatsApp distract òun. Bóyá torí ẹ̀ ló ṣe disconnected from WhatsApp.
Irọ́ ni, mo disagree. Ọkọ woman yẹn ló máa jẹ́ náà.
Ọkọ.
Ìwọ náà máa wò, woman yẹn post picture and after 2 hours ó delete ẹ̀. Kò sí post yẹn bẹ́ẹ̀ mọ́. Kò ṣe yẹn ló wá ń dùn èmi ò, èyí tó ń dùn mí jù ní pé 600K giveaway tí woman yẹn lòun fẹ́ ṣe, tínú mi ti ń dùn pé máa bìlà máa happy pé tí máa ti gba 600K o, 200K náà abọ́sápò màmá ó bébé kò bẹ̀m̀bé máa ṣọpẹ́, 400K tó bá dẹ́kù máa pín fáwọn ọmọ giveaway tán ní kí n fún, àti 600K àti woman tó wó gan mi ì rí kankan. Oúnjẹ kára máa kọ́ mi, brain mi ń dàrú. Ah, wọ́n aṣọ ya wèrè ní júlà. O fẹ́ há nọ́mbà woman yẹn sórí ni. O dẹ̀ gba fóònù lọ́wọ́ mi rẹ̀ tẹ́júmọ́ tẹ́júmọ́ o dẹ̀ múlẹ̀. Ah.
Karuma, calm down now. Gbogbo kọ́kọ́ ní kíní. Wọ́n ló dancing tó sọ pé ẹ woman kan wà ní group ẹ, I mean WhatsApp group ẹ, kò wá active mọ́. And I'm trying to see how I can come in.
Báwo ṣe máa sọ pé mo fẹ́ há nọ́mbà sórí? I'm just surprised with the post and the whole thing.
Why?
But ṣé o wọ́n feel pé woman yẹn ò wà happy in marriage wọn? Because mo ń rí bí ìgbà tó yẹ pé ìyà ń jẹ woman yẹn nínú marriage yẹn, pé she's just trying to cover up, that kind of suffering and smiling kind of marriage. Or bí kí ló.
I think you are right. Ó tó ló ń sọ ọ́. Because ìjọ́ tí mo lọ sílé àwọn woman yẹn, má jẹ́ kí n parọ́ fún ẹ. Dùlà mo fọ́. Tó bá rí inú ilé yẹn, ó kàn ṣàǹṣẹ́ kàn blink blink ni. Ọyẹ́ burúkú ló wà ń bẹ̀. But ṣé àwọn tó máa ń sọ pé all glitters are not gold, wọn ò parọ́ o. Wọ́n rọ́rọ́ rẹ̀ sọ. Ó dà pé woman yẹn wà happy nínú marriage ẹ̀ bó ṣe sọ. I think so. Bí àwọn tó ń ṣe nìyẹn.
Àfi kọ́ ló ń ṣàánú wa.
Ọlọ́run á ṣàánú ẹ o, because woman yẹn nice, èèyàn tó dáa ni. Mo fẹ́ kí nǹkan ṣe o. Àbówó wá síbí àrówó bó dẹ̀ ṣe wà, ₦1 ò lè fún mi, ó ṣùọ̀.
O ṣọ́ọ̀pù máa wà okay.
Bẹ́ẹ̀ ni sá, ó máa wà ókè. Orí tọkọ̀ fi gbálẹ̀ rẹ̀ ló kù, ó máa wà ókè.
Okay. Fine, fine, calm down. Calm down. Now let's go. Easy. Easy, easy, easy. Pẹ̀lú orí ẹ̀.
Orí mi ò ṣe, ò ṣe o.
Ó yẹ kí n fìbọn fọ́ orí ẹ̀ tán ni. But kò tiẹ̀ ní second thought fún ẹ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ó ń wo bóyá ẹnìkan ló rán mi pé kí n wá pa ẹ́ àbí.
Irọ́ ló pa mọ́ mi, irọ́ ló pa mọ́ mi.
Kò sẹ́ni kankan tó ní pé kí n wá pa ẹ́ àbí kí n jí ẹ gbé.
Ah, kí mo ṣe fún yín sá?
O fẹ́ mọ̀ kan tó ṣe.
Jọ
Do you really want to know?
Mo fẹ́ mọ̀, wọ́n parọ́ mọ́ mi ni. Parọ́. Yéé, yéé, ọba ìṣòro.
Tare. Tare!
Ah, ìyàwó mi ni. Ìyàwó mi ni.
Ìyàwó ẹ̀.
Bímọ́lá.
Bímọ́lá. Ta ló sọ pé wà bẹ́ẹ̀?
Ìyàwó mi.
Ìyàwó ẹ̀. But why are you toying with her emotions?
Ọlọ́pàá, ọlọ́pàá. Ah, yeah.
No! Ṣé mo parọ́ mọ́ ẹ ni? Ṣé mo parọ́ mọ́ ẹ? Má to ever. Kí ni mo sọ? Má ever nílé ayé ẹ̀ treat ìyàwó ẹ̀ bó ṣe ń treat ẹ̀ mọ́.
Oh, okay sir. Okay sir.
Ṣé nǹkan tí mo sọ yẹ? Sometimes I don't even get it. You, ìwọ. Am I not a man like you?
Ẹ pé
Ṣé mi ò kì í ṣe ọkùnrin bíi titi ẹ?
Ọ̀gá mi ni. Ọ̀gá mi ni.
I have a woman just like the way you have your wife. But báwo ni mo ṣe ń treat tèmi? I care about her.
Oh, okay.
I love her.
Okay.
I nurture her.
Ah, okay, sir.
I practically, like, provide everything to make sure she's happy.
Mo dáràn bẹ́ẹ̀ ni sir. Yeah. Yeah.
But kí ló ń ṣe fún tiẹ̀? Sọ fún mi, kí ló ń ṣe fún tiẹ̀?
Mi ṣe kókó, mi ò pé.
All you do is to make your wife sad.
Ah.
Not even sitting down in a place, think about how your woman is going to be happy.
Down.
But all you do is to make your woman sad and cheat on her. Bẹ́ẹ̀ kọ́ ni, am I lying? Am I lying?
No, no, sir. Ẹ parọ́. Yeah. Yeah. Mami o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìyá mi àtọmọ mi wà lé ẹjọ́.
You know what? I don't think I am in the mood to be discussing this with you.
Okay, sir.
But nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, sir.
stop treating your wife the way you're treating her.
Okay, sir. Ẹ jọ̀ọ́, sir. Ẹ jọ̀ọ́, sir. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe gọ́gọ́? Kí ni mo ṣe gọ́gọ́?
You know that at a particular time, your wife was supposed to do a giveaway, which someone special to me was supposed to benefit from it. But you ruined the whole thing.
Ah.
Yes, no. Yes, because of you, ìyàwó ò lè ṣe giveaway yẹn. Ìgbà tí ìyàwó ò lè ṣe giveaway yẹn, ìyàwó tèmi ò lè win ní owó tẹ kó win látọ̀dọ̀ ìyàwó ẹ̀.
Ah, má ṣe kí bẹ́ẹ̀ fún, má ṣe kí bẹ́ẹ̀ fún, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, má ṣe fún. Má ṣe fún.
All because of your kí ni mo ti fẹ́ pé ìwọ. Torí kí wọ́n bá lè fẹ́ ìyàwó mi, wọ́n á sọ fún ìyàwó ẹ̀ pé kó relocate sí Canada.
Ah.
Òun àtọmọ, so that wàá lè gbé obìnrin mi wálé. No, is that not the reason why you want her to relocate to Canada?
Ah. Ah, kò rí bẹ́ẹ̀, Ọlọ́run, kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀, okay, báwo ló ṣe rí? Okay, okay, báwo, okay, kò.
Ẹ ẹ sà, ẹ ẹ sà, ẹ ti sà ó sọ sí mo dáná, mo dáná.
No, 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 mo ti kúrò sí àbí? No, kò rí bẹ́ẹ̀, báwo ló ṣe rí?
Ẹ jọ̀ọ́ sà, ẹ ráìtì, ẹ ilé ráìtì sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ orí ò pé, orí ò pé.
Orí ẹ̀ ò pé, ìwọ náà mọ̀ bẹ́ẹ̀, bọ̀ orí ẹ̀ tí ò pé yẹn máa jẹ́ kórí ẹ̀ pé.
Pé ah, yéé.
See, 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 look at me, look at me. This
Yeah, yeah.
is a serious warning from me to you. Ìjọ́kíjọ́ tí n bá tún gbọ́ pé o tún treat ìyàwó ẹ̀ bí o ṣe yẹ kó treat ẹ̀. Because you know why? You know why?
Yeah, mom.
Because when your woman is sad, it affects mine. And I do not want anything to affect my woman's happiness.
Ah, ah, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, ẹ jọ̀ọ́, mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà. Ah, yé lákì tẹ́ o, má tẹ́ o, yé, yé.
Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ gan.
Orí mi ò ṣe.
Because I don't know why I'm still talking with you.
Ah, ẹ jọ̀ọ́, ṣàánú mi, ọmọ dáadáa ni mí sà, ẹ jọ̀ọ́.
Ó yẹ kí n ti fọ́ orí ẹ̀ long time ago, but mi ò kàn mọ ohun yẹn tó kàn ń sọ fún mi pé no, no, Dula, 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 don't kill him, don't kill him, don't kill him.
Ẹ má fọ́, ẹ má forí mi, ẹ jọ̀ọ́. Ah, no. Ah, eh. Don't kill him, oh. Eh, no, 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 da, no, da. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́.
Congratulations.
Ah, ṣe yóò boko.
No, congratulations.
Yeah, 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 kọkànlẹ, yeah.
Congratulations. No.
Ẹ bá mi sà, ẹ bá mi sà. Yeah, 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 yeah.
Like a
Ẹ máa ṣojú, yeah. Ok, mo rí yín, mo rí yín, mo rí yín. Yeah, mo ti rí yín o. Yeah. Ah, yes, yes, sir. Yes, sir. Yes, sir.
My eyes are on you.
Ah, yes, sir. Yes, sir.
I will be a stone throw away from you and your household.
Ah, ah, okay.
So if you try any shit,
Yeah.
I'll make sure you don't go scot-free.
Okay, sir. Yeah.
Baby, I know nothing of this. Mi ò mọ kókó ń pa nǹkan tó ṣẹlẹ̀.
No.
I promise, I know nothing.
Baby, mo mọ̀. Mo mọ̀ pé o mọ̀ kankan nípa tó ṣẹlẹ̀. Èmi ni ọ̀dádá.
No.
Èmi mo fà. Ṣebí èmi ni ọ̀dádá.
No.
Èmi ni ìkà.
No.
I lived a very rough life. I was nonchalant. Mi tiẹ̀ kí ẹ̀ nípa kí ló lè ṣe ìwọ, kí ló lè ṣe ọmọ wa.
Sure.
And social media, internet, kéèyàn máa post, kéèyàn máa ó àwọn kinní yẹn expose wa sí àwọn èèyàn tí wọn ò mọ̀ wá rí. Social media is way ahead of all of us. Is bigger than what we can even comprehend. Babe, Ọlọ́run fún mi ní opportunity láti live a good life again. Mo dẹ̀ fẹ́ make best use of it.
Okay.
Mo wá fẹ́ nǹkan kan.
What?
Láti sìn lọ, I don't want any secrets from either of us.
Mi fẹ́ ká máa fi nǹkan parọ́, ká fi pamọ́ fúnra wa, ká wà straight.
Okay, I think at this junction, ọkọ mi, I still have.
Èmi Èmi ni mo bí mama. Mo ti ṣe DNA. I'm sorry, I was just curious, but èmi mo bí mama. And you and Lawrence, Momo, it's nothing. It was just a childhood thing. I don't want to lose you. Please, my love. I don't want to lose you. Maki, ah! Joe, Maki, mo. I'm here now. I'm here now. Má bínú. Joe, I'm sorry.
I'm sorry too.
Mo fẹ́ lose gbogbo nǹkan tó wà fún mi. Má bínú.
Flight mode. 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 When the time has come for you to make things right, you can switch or make it hit. When the sun still shines